Sister Elim that traveled all the way from London for this event. Mo kí àwọn tí wọ́n ní ká má dárúkọ wọn náà, tó wá láti different part of the world, tó wá bá bàbá celebrate. Mo kí gbogbo wọn. Mo kí ẹ̀yin tí ẹ wà ní location yìí náà around the world, and we pray that Ọlọ́run jẹ́ káwa náà dàgbà ká dògbó bí bàbá wa Àlànà Akíntóyè. 90 is a big number, kò ń ṣe nọ́mbà kékeré. Mo kí Bishop ẹ̀ka lẹ́sà. So kò ń ṣe nọ́mbà kékeré, is a big number, and then tó bá dé age bàbá ló lè understand what it means to be in that age. So yìí tá lè ṣe fún bàbá náà ni pé ká help bàbá. Ok, àwọn museum tí mo lọ, mo tẹ̀ tí parí iṣẹ́ mi. I'm still working, working on a daily basis, and that's the beauty of journalists. Àwọn kankan wà tá a ṣe máa discuss, especially palace tí mo lọ yẹn, ó ní a lot of historical things that need. I'll open the phone line if you want to engage. We haven't got anything to discuss. It's just that we are still celebrating our father. So tá bá lẹ́ni tó fẹ́ pè, bàbá tó fẹ́ pè do ẹ, bàbá ó ti kúrò lórí trek, but tá bá lẹ́ni tí ó ní nǹkan méjì tó fẹ́ sọ, ẹ lè pè wọlé àdíwọlé. If not, we will just be floating around and hopefully we will get there one day. We are almost there. I will give up and we have to complete the mission. So it's a beautiful day. 18th of February is a day that we can always remember, torí ọjọ́ tó bí Professor Akintoye. Tí bàbá bá gbé wa délẹ̀ lérí, àwa tí a jẹ́ àwọn ọmọ wọn, gbogbo wa a máa run ní gọ́ọ̀mẹ̀ntì wa. Àwọn tó máa ń béèrè pé ta ló máa run government, ta ló máa ṣe this, maybe because ẹ̀yin rò pé ẹ̀yin ò lè ṣe ẹ, fi pé gbogbo àwọn Tinubu yẹn náà nìkan ló Ọlọ́run dá sáyé, àbí ta ló sọ pé ìwọ náà ò lè run government? Everybody can run a government, and we want a government that works for everybody, not for one particular people and the rest are suffering. So gbogbo yẹn ò lè ṣẹlẹ̀ tàbá ti délẹ̀ lérí. Àfẹ́rù yẹn, èyí tá a fẹ́, èyí everybody máa lè sọ̀rọ̀. Àfẹ́ government àwọn máa bẹ̀rù, àfẹ́ government àwọn máa bẹ̀rù. Mo kí President Talon, mo kí President Talon dáadáa. For the few days I've been in and out of this country, traveling in between, one thing táwọn èèyàn sọ ni pé the security and the law ìlú yìí is top notch, and I've already experienced that myself. Compared to bí táwa ti ń bọ̀, the harassment in Nigeria is just too much. Harassment yẹn ti pọ̀ jù, and ó lè má mean anything fẹ́yìn, but ó mean a lot fáwa. Àwa ò lè gbé níbi tí harassment àti intimidation bá wà. Ó difficult fún ẹni tó ti travel out of the country, tó ti experience something different, ẹ wá ní kó padà wá gbé ní ìlú tí harassment wà àti intimidation, ó difficult. So, but a fẹ́ society tí a lè gbé. Àbẹ́ẹ̀rí plane tó somersault, Delta Airline ní Canada lọ tóbi lọ́ba ẹ ṣé orí plane yẹn, ikú tó bá ẹ̀ tí pààyàn, tí kò ikú tó bá fẹ́ pààyàn, tọ́lọ́run bá ní kò ní pa ẹ́, kò ní pa ẹ́. So Dúpẹ́ fọlọ́run. Hello, bàbá wa Bishop.
Hello.
Ẹ kálẹ́ sà.
Yeah, ẹ kú iṣẹ́ o.
Àwa ni ẹ sà.
Yeah. First of all, mo fẹ́ dá sétò ni o.
Ẹ bá wa gbóhùn sókè.
Okay. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. First of all, mo fẹ́ kí Professor Emeritus Adébánjí Stephen Akintoye pé happy birthday at 90, bàbá. 1,000 ọdún ọdún kan ni o. Láṣẹ Elédùmarè, ẹgbó ẹ̀tọ́.
Ẹ ṣeun.
Ẹ fi ewu pa, ẹ fọwọ́ pa ewu, ẹ fi èrìgì jobì. Yeah, bí àwọn Yorùbá ṣe sọ ní àṣẹ rẹ̀.
Àmín.
God be with you, sir. Yeah. Now, nǹkan ọ̀pọ̀lọpọ̀ ti ṣe ilẹ̀ Yorùbá tó wà ní Nàìjíríà. Nǹkan ti ṣe Yorùbá tó wà ní Nàìjíríà. Now, a man cannot grow beyond the level of his self-esteem and his mental capacity. Wọ́n kọ́kọ́ reduce mental build up àwọn tó wà lé, and they use intimidation to demoralize them so that they will have low self-esteem about themselves. Whatever they go to school to learn is useless, so their mental capacity is nothing to write home about. They lack exposure, only certificates and titles. And that's why you see that they don't believe in any creativity because they can't do anything themselves. And when they see anybody with creativity that is working, their attempt is to hijack, like as if to steal it to become something you cannot manage. How can you own it? Now, so these are dilemma of Yoruba people in Nigeria. Look at the museum that you did work on in Benin Republic. Just look at that museum. As old as that infrastructure and property is, you can still see they preserve the old modality. They still put the fire extinguishing and all this in there at one side. And apart from that, they preserve the thing. They even do the modern architect design of the entire palace. So by coming to that place and showing you the architect design in a modern framework, telling you the exact place where you are in a nutshell. Nigeria people, Yoruba people, and these people are Yoruba. You can see what they are Yoruba. They are telling you Yoruba speaking. You can see the name of the place, Kiniko Apache, and all that. Now, Yoruba in Nigeria, the time you be going to Ile-Ife and Co, or Osogbo and Co, what development did you see in preserving all those cultural values? Nothing. It's only noise. Noise and drama. Today, Osun Osogbo celebration, the entire noise sef is in the hand of a Igbo man. He's the one that have patent.
Nàìjíríà. Wọ́n máa ń pity wa ni. Kí tó ṣàlàyé, wọ́n á ti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ nígbà wọ́n mọ̀, wọ́n máa ń gbọ́, wọ́n máa ń wò, wọ́n máa ń ṣe gbà. Wọ́n ní pé àwọn pity wa. Eh? Useless as anything. And the worst thing now, they have disrespect the Oriade title now. Everyone is now crowning himself.
Ẹ tẹ ẹ rọba tó mú mọ́lẹ̀ l'Amẹ́ríkà. FBI ti mú yẹn mọ́lẹ̀ l'Amẹ́ríkà la ṣe gbọ́.
Ọba tó nìyẹn.
Ah! Ọ̀nà bá Ìpẹ́rù àbí kinní kan bá kan ṣá, wọ́n ti
Ọba ìpẹ̀ta ló dádé fún.
Wọ́n náà ti mú mọ́lẹ̀ l'Amẹ́ríkà báyìí.
Ẹ́
Wọ́n ti mú mọ́lẹ̀, wọ́n náà ṣe fraud.
Gbogbo wọn máa ń tọ́ bá ti lọ, tó bá ti ṣàgbèrò, tó ti control territory nìkan, adéfìlà fúnra ẹ̀, alóhùn ọba, agbé igi gbogbo tí Ọ̀ọ̀ni máa ń gbé sórí fìlà ẹ̀, òun náà gbé síwájú orí, alóhùn lọ́ba. The worst to the worst, bàbá Fálàyé lọ kí Tinubu ní Aso Rock, ìṣe ló gbé fìlà Ọ̀ọ̀ni góńgó sórí. I said, "What is this? Ṣé Fálàyé náà tún ti jọba ni?" I mean, there is no respect for the throne, the title, the ọba, or there is no respect. Anybody is now ọba ọba. Because life has become meaningless. Life has become meaningless for them. If you have money, you can afford whatever you like. You are ọba in your house. In fact, I can go and design a big even cap that is bigger than on this and say I'm ọba. Kí ni orúkọ street wa ìjọ sef? Kí wá ní èmi lọ́ba. Yorùbá, ayé Yorùbá ti tán. Yorùbá Nàìjíríà ni èmi ò sọ, àwọn Yorùbá gidi ń gbádùn. Ó ní ọ̀rẹ́ mi kan láti Côte d'Ivoire, ó sọ wípé even àwọn Yorùbá tó wà ní Sierra Leone, wọ́n ní pé wọn ò ní bí wọn pé kí làwọn fẹ́ wá ṣe ní Nàìjíríà, pé àwọn Nàìjíríà ń sá wá bá wọn ní Sierra Leone and Gambia. Ẹnu ẹ̀ ni mo ti gbọ́ pé àwọn Yorùbá wà níbẹ̀ tó jẹ́ pé ilẹ̀ wọn níbẹ̀, Yorùbá dẹ̀ ni wọ́n tún lọ́ba. Èdè wọn báyìí bí èdè àwọn Ìkálẹ̀ Ìlàjẹ ni tó máa ń sọ ní ọ̀hún yẹn, tó jẹ́ pé Yorùbá ni wọ́n, àṣà Yorùbá gbogbo ẹ̀ wọ́n ń ṣe é gún wọ́n gbọ́ jẹ náà máa ń pè é. Àwọn èèyàn wa, ìgbéraga ti pọ̀ jù. You thought that it's only in Nigeria that Yorùbá wà. Èmi ò gbàdúrà kí nǹkan burúkú ṣe ilẹ̀ Yorùbá nínú Nàìjíríà o, but àwọn èèyàn tàbí ṣolórí àtàwọn tó tẹ̀lé wọn wọ̀nyí, tó bá jẹ́ ìwà tó fẹ́ máa wù rèé, Ọlọ́run yìí ṣèkà o. Wọ́n máa wá ju Yorùbá kúrò níbí báyìí. Wọ́n á lọ sí ibi where there is a true leadership, true leadership, people will succumb. How will you see your own people in penury and people are saying that a fẹ́ òmìnira ara wa, and you still have the guts láti máa dìtẹ̀ àwọn èèyàn ẹ because of what you want to eat or you want to benefit? Tí wọ́n bá ṣàti wà òkè. So àwọn tó wá agitate, wọn wá dàbí aláìmọ̀ọ́ṣe. Ẹ tún rán àwọn èèyàn kó máa lọ sabotage wọn ọwọ́ àárín wọn. And those ones too, Yorùbá náà pera wọn, they have the guts to still come and behave like, hey, Yorùbá nation ní gbogbo Yorùbá nation, but wọ́n ṣàlàyé fún ọ̀tá àṣeyọrí yẹn. I mean, what else do you think God can use to punish such a people? What else? That's why I don't pity a lot of them in Nigeria o. I don't pity them. Bàbá tí bí ti ṣe tiẹ̀ tí ó ti lọ. Mo fẹ́ dárúkọ wọn.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ ní láti dárúkọ wọn.
Gbogbo àwọn tó ṣe nísìnyí, ọrùn gbogbo ọmọ Yorùbá tó kù ló dálẹ̀, ó ti lọ báyìí. Wọ́n ní pé kó fọwọ́sowọ́pọ̀, kó pa kó ní rìn ẹ̀ ká gba Yorùbá nation. Ó ní restructuring ni. Restructuring yẹn náà sọ fún pé my foot, my foot. Kò dẹ̀ dákẹ́ náà. Òun ti lọ báyìí sí. Ṣé irú àwọn Ṣé irú àwọn àgbààgbà tá a máa máa ráwọn bàbá wa rè? Àwọn bàbá àwọn ta ni? Bàbá àwọn ọmọ aláìgbọràn, bàbá àwọn ọmọ ọ̀tá. Wọ́n fẹ́ sọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá di ọmọ ọ̀tá. Tó yẹ pé tó o bá wà wayward ní ayé ìgbà kan, wọ́n máa ń bú àwọn ọmọ ọ̀tá ni. Ní Nàìjíríà, wọ́n máa ń bú àwọn ọ̀tá ni. Tó yẹ pé wọ́n máa máa sọ fáwọn ọmọ pé ẹ lọ sílé ìwé, ẹ bá délé ìwé, ẹ máa dèèyàn gidi lọ́la, ẹ ní di ọmọ ọ̀tá, ẹ ní dàbí Kàbírù, ẹ ní dàbí ẹni báyìí báyìí tó ń ṣàgbèrò, ẹ ní ṣe. Wọ́n máa ń bú wọn ni. Ṣùgbọ́n nísìnyí, àwọn ọmọ tó lọ yunifásitì tó ń kàwé, wọ́n bá ṣe lóṣù fún ọmọ ọ̀tá. Nítorí ọmọ ọ̀tá ló lówó lọ́wọ́ báyìí tó fẹ́ fún ọmọ tó lọ yunifásitì yẹn ní owó tó máa fi sanwó school ẹ̀. So you can see the level of degradation. Eh? And these are the people that will come out and form a, which society are you forming? Society tó jẹ́ pé àwọn tó de suit tó jẹ́ honourable ikọ̀ ọmọ ọ̀tá in a suit ni wọ́n, ọmọ ọ̀tá in a decorated agbára agbádá. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wọn, tẹ bá wà láàrin wọn, ẹ máa rí wọ́n ṣe ń ṣe, ẹ máa sọ pé, "Ah, these people are not gentlemen, no, they are not honourable." Wọ́n let me keep quiet. Na tá a bá gba Yorùbá nation gan, we need a lot of reform and orientation. Ministry of Orientation have to be very strong. In fact, àwọn ọmọ tó àwọn èèyàn tó tọ́ á lò still need to be going out for exposure and coming back with to so that their mindset can change, so they can know that people have to live a good standard of life. Because what is happening here is survival of the fittest. If you are okay, mi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkan kan. Tí wọ́n bá ṣáà ti yó, that's the kind of life they live here. And we don't want that in Yoruba nation because a lot of white people will return home and they are Yoruba people. They may be white in skin. Àwọn tó ti wà lóyìnbó tó ti ṣiṣẹ́ tó ẹ̀pọ́n ti di aláwọ̀ funfun ní ìyá wọn, gbogbo ẹ̀ gbogbo wọn máa wálé. Yorùbá dẹ̀ ni wọ́n, wọ́n lè láwọ̀ funfun. The mindset and orientation, even the blacks, because you have black Americans and you thought that they are black, you think they are the same thing with you. No, their orientation is different. When they come here, they don't take those shit you take because you see them, they are black. They can't take all those shit. They can't take all those shit. I don't know how people will deal with that if you pour a new wine inside old bottle. That's what Jesus Christ said. He said, "Can you pour a new wine inside old bottle?" They answered him. They said, "Ah, the bottle will burst." He said, "Exactly." So if we have a new orientation, the new orientation cannot stay with the old orientation in office. The old orientation should go. The new have to take over completely. The old orientation must clear off, clear off. The new have to take over completely. If not, there will be commotion in the system. Commotion. And that's the little problem we are having with all of us organizing this thing. A máa sọ pé a fẹ́ ṣe nǹkan, a máa plan pé a fẹ́ ṣe nǹkan. Àwọn èèyàn tó ní pé tó ní ìmọ̀ tó lọ fẹ́ lọ síwájú, wọ́n á gbé nǹkan kalẹ̀. Ẹ máa ráwọn wèrè kan tó máa máa fight against kìíní yẹn bí pé wọ́n ṣọmọ Yorùbá. Ẹ máa bèrè pé, "Is this thing not good for us?" Wọ́n ní, "Yes, it's good. So why are you fighting that it should not?" Wọ́n á máa sọ̀rọ̀ bí ẹni tọ́pọlọ ẹ̀ ti jọba. And they will not stay there. They will not stop only there. They will now go out to be sending propaganda to all innocent people that doesn't know about that. Wọ́n lọ bá kíní yẹn jẹ́kẹ̀tẹ̀ tó gbé jáde. So, and these are Yoruba people that want to rule Yoruba nation with you. Ẹ kó má di pé a máa gba Yorùbá nation, a tún kọ́kọ́ máa ja first round of ogun.
I'm telling you the truth because I've looked, I've walked round, I've studied round, I've moved round among the Yoruba set mi rí wọ̀nyí, both in Yoruba nation and àwọn tó tẹ̀ ń ṣolóṣèlú náà. I saw that they are the same character, the same character, the same character. Ọlọ́run á gbalẹ̀ wa fún wa o, á dẹ̀ ràn wá lọ́wọ́. Thank you.
Ẹ ṣé gan ni, Bishop. Tó ẹ̀gbọ́n tí Bishop sọ, tábà tó rẹ̀ tí ó fẹ́ pè, mo busy lórí system mi gan, especially mo ń try láti log padà sórí Twitter mi, so mo ń bá wọn kan sọ̀rọ̀. That's why I'm focusing there. Nọ́mbà tẹ́ lè pè sí ní +44 7404405917. Ẹ̀rọ àwọn videos àtàwọn so many things tí a ti post, but because àwọn èèyàn ń fẹ́ máa lọ gbọ́n tí in tó ń ṣe àwọn nǹkan míì tí kò ní kankan ṣe pẹ̀lú wa, so there's a lot of distraction on the social media. Because I've been very busy, ibi tí mo lọ yìí, museum wọn tí mo lọ ní Benin Republic, there is quite a lot of okay. There's a lot and so much that I can tell you that mo débẹ̀, I was blown apart. There are many things that wọ́n jẹ́ kí n record. That's the rules. Oh, they record or they take picture, but you can do all the surroundings and other areas. Or jẹ́ kí n ṣe ilé. I mean, it's just the rules. Àwọn nǹkan tó preserve sínú palace yẹn, some of them are old as far back as more than Nigeria. Láwọn kan tí ó wà preserve nínú palace yẹn. And this is like the guide, like a book. Ẹ lọ sórí channel wa. A ti try and we are still trying. Information tí ẹ̀yin kan ẹ lè access, òun làwa ń try láti gbé jáde kẹ́ lè fi access ẹ̀. Mú kí ní Germany, bàbá wa Peter Sunday, báwo ni weather lọ́hùn? Ẹ bá ń kí olóyè Ìgbòho ní Germany o, ẹ bá ń kí olúwa mi o, ẹ dẹ̀ bá ń kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní Germany. Mo kí gbogbo ẹ̀yin tó ń bẹ. Ẹ má bínú pé mo ti ráyè ka comment because mo ń bá àwọn kan chat. Mo busy nísìnyí, mo wà lórí program, mo wà lórí program nísìnyí, so ká sọ̀rọ̀ later. Irọ́ kí ni? Mo busy nísìnyí, mo busy nísìnyí, mo busy, mo lè gbọ́n kankan nísìnyí, mo wà lórí program, so. You don't know the amount of pressure I'm on every day. Ìwọ tó ló fẹ́ jẹ position ó jẹ́ ètò wá gbà lọ́wọ́ mi. Thank you. Can you please provide a screenshot of the error encountering? Ẹ má bínú, ẹ jẹ́ kí n play lé because àwọn mo ní láti, ẹ jẹ́ ká máa gbélé lọ mi bọ̀. Jókòó sí ní Nàìjíríà, ṣé gèyà la máa jẹ tábà tètè get the hell out of Nigeria.
Koiki Media, we bringing the world closer to your doorstep.
Ẹ máa gbẹ́rẹ̀ lọ.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your
Ẹ má bínú, ìbọ̀.
I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló la.
Pé system ó ń pick pé I am not in my base, pé kí ló ń ṣẹlẹ̀? Ah, Koiki Media, kí ló ń ṣẹlẹ̀? Níbo ní níbo gángan ló wà? Because a kàn rí ẹ ní gbogbo different location, so ó confuse a lot of my social media, at least Twitter, ó backfire láàárọ̀ ẹ̀, and I've done everything possibly best, but we are still struggling to log in, so hopefully we can get it logged in. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá ẹ̀hẹ́, wọ́n ní ọba Ìpẹ́tù Mọ́dú bá ṣe gbọ́ ni o, èmi ò mọ̀. Wọn náà ti arrest ọba Amẹ́ríkà, oríṣiríṣi. Mo kí Mr. Kerele Busayo, ẹni more energy, Mr. Koiki. Ah, nígbà tí bàbá 90 years bá ní energy, kí ni èmi ọmọ ọmọ tó ẹni tí mo ti pé 50, kí ni mo fi ara mi ṣe? Mo kí ìyá mi dáadáa, mo kí mọ̀mísí mi dáadáa, mo dẹ̀ kí àwọn ìyàwó mi dáadáa, mo kí àwọn ọmọ Oòduà. Àwọn yẹn kàn fi fóònù yọ mí lẹ́nu ni. "Dad, Dad, can you tell he's not making my food?" Ah, hey, mo ní wàhálà wà báyìí o. It's not easy. Thank you for okay. Èyí tí mò ń ṣe níbí báyìí nísìn ẹ, èyí tí mò àwọn tí mò ń bá sọ̀rọ̀ nísìn, bó ṣe jẹ́ kó wà ní ilẹ̀ Yorùbá nísìn nìyẹn. Ó yẹ kí a ní iléeṣẹ́ tí mò ń bá sọ̀rọ̀ yìí, I don't want to give you the details too much. 24 hours ni wọ́n kì í sùn. Kò sí pé wọ́n wà ń bẹ̀, kò sórun. 24 hours. Bíyàn kan bá ṣe shift ẹ̀ tán, ẹlòmíà padà wá, á gbé shift tí ẹni yẹn ṣe tán, á continue from there. Ẹlòmíà tún gbé shift yẹn. Kò sí pé wọ́n ń sùn because service provider ni wọ́n. Ó lé tó ń gbà lọ́wọ́ mi ní every month tí mò ń san fún wọn, and their job is to serve me. Èmi ni mò ń sanwó fún wọn, èmi ni mo wà lára àwọn tó ń jẹ́ kó máa jẹ́ pé wọ́n ń pè wọ́n ní company. Èyí tí mo rẹ̀ ń ṣe níbí báyìí nísìn, two things kò lè jẹ́ kó possible nínú Nàìjíríà. Ta ló mọ two things yẹn? Mo kí ẹ, Azeez Shakiru, brother mi. Lórí tí ilé ò fún mi ní comment. Ta ló mọ two things tí kò lè jẹ́ kí àwọn tí mò ń bá sọ̀rọ̀ yìí, ta ló lè sọ ìdí pàtàkì méjì tí kò ní jẹ́ kó ṣeé ṣe tó bá jẹ́ pé Nàìjíríà ni mo ti ń ṣe irú kan báyìí? Àrólé Odùduwà ní power. Kí ló ń pè ní power? Iná. Kí ni the other thing? Internet. Àrólé Odùduwà ó ti fún wa lánsà. Tí mo bá ní iná, tí mo dẹ̀ ní internet, ẹ mo lè dárú iléeṣẹ́ báyìí lẹ̀ ní Nàìjíríà. Ṣe rí, ọ̀tọ̀ ní ká jáde kíyàn máa dàbí pé yàn dàbí yàn ti arrive, kí n máa pariwo. Ìyẹn kọ́ ni àwọn èèyàn kọ́ like action yẹn pé, "Ah, ọmọ ọ̀bọ is strong. Ah, bàbá ní ọkùnrin ní bọ̀bọ̀ ẹ̀, ọmọkùnrin ni o." But èyí tó ń jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, oníyàwó kan tó wá láti London tí mo pàdé lọ́dọ̀ bàbá, àwa ń sọ̀rọ̀ nípa àwọn program mi tí mo máa ń ṣe. Lọ́ọ̀yà ni wọ́n bọ̀, mo ní sọ àwọn kan nítorí sọ fún mi. Ṣe rí, ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀, potentials wa Nàìjíríà ń dì, ó ń dìlé ẹ̀, ó dẹ̀ ń pọ̀ gan. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ nísìn, mo ní láti mọ̀. Mo kàn ń suspect pé, do you have access to your other email? Yes. Probability pé India ni mò ń bá sọ̀rọ̀ nísìn, probability ẹ̀ wà. Nàìjíríà ló yẹ kó máa jàǹfààní in tí mò ń jàǹfààní, or kó jẹ́ àwọn Eastern European Bishop lè testify tó bá ṣì ń gbọ́ mi. Ó ní bèbí kan tí mo bá chat nígbà tí mo ní Sky problem, tẹ́yìn máa ń pè ní DSTV. Tẹ́ bá rántí program kan tí mo ṣe, tí mo láǹfààní àti èmi àti jẹ́ ọ̀yàn àwa chat, ló wá sọ fún mi pé òun wà ní ìlú wo ni wọ́n ti ń ṣe àtàló ní Skype. What country owns Skype? Màá rántí nísìn. Skype, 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 not Sky, Skype. Microsoft owns Skype, which its headquarters is in Luxembourg City. Microsoft purchased Skype in 2011 for $8.5 billion. Ibi tí mo ṣe fi lọ́kọ́ nìyẹn. Bọ̀ bí ṣe gbọ́ owó yẹn, orí mi bẹ̀rẹ̀ sí í ṣe pàpò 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 pàpò. Ọmọ rí ìdórí mi ṣe ń ṣe pàpò. I have sent something to your Gmail, check it. Okay. Ẹ má bínú ẹ̀yàn mi, kò mọ́ ní láti concentrate. Ẹ ká ṣe máa gbẹ́lẹ̀ lọ́mọ bẹ́ẹ̀.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga. Odùduwà tó bá lè wá. Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ dé ilẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ẹgbẹ́ polówó ọjà wá kájé kó bá yín jẹ.
Lẹ́sẹ̀kẹsẹ̀ kìíní sọ fún mi pé this device doesn't recognize. For your security, let's make sure it is real you. Àmọ́ mo kí ẹ̀gbọ́n mi Triple DRS ní gbogbo Nottingham. Ó ń bí mí nísìn, wọ́n ti ní kí n reset password mi. Eléyìí wọ́n sọ fún mi nísìn pé òun ò recognize the device yìí, but àwọn lè send kankan sínú Gmail mi, code. Mo ní kó send ẹ̀ wá, màá lọ mú code yẹn nísìn, màá input ẹ̀. Ta ni Fúlàní? Mo kí ẹ, sister mi Olúwaṣeun Ìtùnú, mo fi tọ̀wọ̀tọ̀ kẹ bá ń kí mọ́ sí. Ẹ gba ògo lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, ẹ wá ní káwa kan ká má bínú, àbí ṣèbí ìkọ́tà ìsọ fún wa ni ẹ ní ká má bínú. Ẹ gba ògo wa, ẹ jẹ́ kí a rí ògo lò, ẹ jẹ́ ká rí ògo lò. Ògo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rí lò láti ìlú Ìlaró títí dé Oǹdó, títí dé Abẹ́òkúta, gbogbo ibikíbi tọ́mọ Yorùbá wà, ẹ jẹ́ ká rógo lò. Ẹ ti gbogbo wa. Kí ni ẹ̀ṣẹ̀ wa? Kí ni a ṣe? What is our offence? Wọ́n ra Skype ní 2011 for a value of 8.5 billion. Ta ló mọ tán pè ní Skype? Ẹ má parọ́ o. Ẹni tó bá mọ̀ kó ṣàlàyé fún mi kí lè brief ẹ. Ẹ má fara wé àwọn kan tó mọ̀. Ta ló mọ tán pè ní Skype? Ta ló mọ tán pè ní Skype? Do you know the meaning of Skype? Ta ló mọ tán pè ní Skype? Wọ́n ní ní 2011, Microsoft rà lọ́wọ́ àwọn tó ní for the value of $5 billion. Skype was what we are using before WhatsApp. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi Triple DRS. Gbogbo ìgbà tí ẹ bá rí mi tí bá ń bá Star Radio sọ̀rọ̀, Skype ni màá fi ń wọlé lọ́dọ̀ wọn. Skype. Ọmọ yóò, ok, wọ́n ti send, ó wà delay. Mọ́ wọn pé kí ló dé tí code yẹn ò tètè dé, ó ti dé nísìn.
Ó pẹ́ díẹ̀, few seconds. Technology ló láyé nísìnyí. Ilẹ̀ Yorùbá máa máa dùn ní nígbà tá a bá ti kúrò ní ìlú òfò, ìlú àdánwò tẹ́ ń pè Nàìjíríà, ìlú tó ti bayé jẹ́, ó bayé jẹ́, ó bà gbogbo nǹkan jẹ́. Ń bọ̀, ẹ máa gbọ́ Koiki lọ, mọ́ bọ̀.
Àgbésò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Kódà ó sọ fún mi pé date, time, ó ní mo wà ní West Africa Standard Time, ó sọ location. Ìyẹn ní gbogbo kíní ẹ̀ ṣe ń wà confused because ó ti rí pé mo sí nínú London. Ẹ jẹ́ àdìdẹ́ mọ́ Yorùbá. Tẹ bá ń dúró de àwọn olóṣèlú yìí ẹ̀ tó ń sọ fún yín pé 2027, ayé wa máa bàjẹ́ sí ni. Ọlọ́run ẹ̀ jẹ́ káyé wa bàjẹ́.
News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké
Kàkà Koiki Media, ọ̀rọ̀ láàrin wọn mi. Àjọṣe rẹ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá àtàtà. Wọ́n gbádùn rẹ, ọmọ bẹ́ẹ̀ lára mi.
Ṣé lọ́mọ mi kíkọ́ tẹ̀ mọ́lẹ̀? Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájọ́jì ò gbọ́dọ̀ wọ̀.
Àjòjì tó bá wọ̀ bẹ̀,
á gbẹ̀bẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó
Òyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o,
owó yàrá tó pọ̀ sí o. Koiki Media sáwà ní bàbá. Koiki Media
àwọn ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́.
Bí mo dẹ̀ parí tí mò ń ṣe, tí mò ń bá sọ̀rọ̀ ò lè lọ. Àbájọ lo 3 hours nínú nǹkan tí mò ń ṣe, tá àbájọ parí ẹ̀, kò ní lọ anywhere. Ó kọ́kọ́ gbọ́dọ̀ dẹ́mi lóhùn tán. Ǹjẹ́ ìjọba Nàìjíríà ní time fún ọ gẹ́gẹ́ bí ará ìlú? Mo kí bàbá mi Michael. Ǹjẹ́ Nigerian government ó ní time fún ẹ? Ǹjẹ́ Nàìjíríà tẹ̀ mọ̀ pé wọ́n exist? Country tó ní I am in Nigeria, ǹjẹ́ ó mọ̀ bí ó exist àbó exist? Mo ń bọ̀.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Àkójà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Ọmọ Oòduà ni wá o, lọ́kọ̀ọ̀kan. Ikú tó ṣe mí lébi òsì, àdìmú bàbá iná.
We bringing one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ ò tó ń pọ̀ gbogbo lára ni.
Àpèrègèdè Olódùmarè ló
Fún wọn ṣe. Àní Nàìjíríà ń ṣe country.
Gbogbo
Báwo ló ṣe lè ṣe tán ní yunifásitì, ní technical school, onú òríṣẹ́? Country yẹn kọ́kọ́ gbọ́dọ̀ provide the basic things of life fún ẹ. Lára àwọn tájọ́ tó ń follow wa, mò ń wo comment ẹ̀ lẹ́ẹ̀kan nígbà tá à ń ṣe program, ó ní sub òun ti tán, internet ẹ̀ ti tán. Staff mi, ẹ jẹ́ n play audio yìí. Èlé lẹ́kìtì ni o, wọn ò níná. Ẹ wòran. Ẹ wo láì táwọn ọmọ Yorùbá ń gbé nílẹ̀ Yorùbá. Okay.
Ibi tí mo tún wá sí lélẹ̀ báyìí pé bóyá màá rí náà ṣáàjì. Mo tún débẹ̀ báyìí, wọ́n ní generator wọn tún ní fault. Bá rí bó ṣe jìnnà sí ilé ọ̀dọ̀ mi tó, ibi tí mo wá sí lélẹ̀ bóyá màá rí ṣáàjì. Àti power àti everything.
Ah.
Láti jẹ́ tàbá. Ẹ jíjẹun náà, àkànsanwó iná ni àgbẹ̀ pẹ̀lú fóònù wife mi náà báyìí.
Ah. Ọkọ kúrò nílé, ó mú fóònù ìyàwó tiẹ̀, ó mú fóònù tiẹ̀, ó mú tìyàwó rẹ̀, ó wá rìn bí Miles away, ó lọ charge phone. Fóònù tí mo gbé dání, kí wọ́n á mú tíyàwó mi kí n gbélé lórí, kí wọ́n á ṣẹ̀rìn lọ sí bí street mẹ́ta àbí street mẹ́rin láti lọ charge phone. Ẹ̀gbọ́n tó sọ nígbà tó tún débẹ̀.
Ẹ káàárọ̀ sà. Ẹ sà, báwo ni night ń sà o?
Ee, lọ́wọ́.
Ẹ wo, àmà iná ṣáàjì ẹ ò kàn. Ibi tí mo tún wá sí lélẹ̀ báyìí pé bóyá màá rí iná ṣáàjì. Mo tún débẹ̀ báyìí, wọ́n ní generator wọn tún ní fault. Ẹ bá rí bíbà bó ṣe jìnnà sí ilé ọ̀dọ̀ mi tó.
Ó ní tẹ bá rí bí bíbá ṣe jìnnà sílé ọ̀dọ̀ òun tó, pé màá bá òun káàánú pé ah, ó fẹ́ ṣe program, kò rí ná. Ọlákúnlé ní even if you will charge it, ọ̀nà máa charge owó ni, kò ń ṣọ̀fẹ́. That is the kind of society that we find ourselves in a country.
Ẹ káàárọ̀ sà. Ẹ sà, báwo ni night ń sà o? Ẹ wò ó, àmà iná ṣáàjì ẹ ò kàn. Ibi tí mo tún wá sí lélẹ̀ báyìí pé bóyá màá rí iná ṣáàjì. Tún débẹ̀ báyìí, wọ́n ní generator wọn tún ní fault. Ẹ bá rí bíbà bó ṣe jìnnà sí ilé ọ̀dọ̀ mi tó, níbi tí mo wá sí tí mo bóyá màá rí ṣáàjì àti power àti everything.
Ìyà ti jẹ wá.
Láti jẹ́ta báyìí.
Láti ìjẹta, láti ìjẹta, wọ́n ráyè charge phone. Ṣáwọn tó charge phone lọ máa ní laptop nínú ilé? Báwo lọ ṣe fẹ́ charge laptop? Báwo lọ ṣe fẹ́ charge? Báwo lọ ṣe fẹ́ power nǹkan? Báwo lọ ṣe fẹ́ operate? Báwo lọ ṣe fẹ́ ṣe business? Báwo làwọn ilé ṣe fẹ́ ṣe online business? Online business ẹ̀ ló lówó lọ́wọ́. Ìyẹn everybody ṣe láti understand pé Nigeria is a ó ti gba time tó pọ̀ jù lọ́wọ́ wa. 64 years ní Nàìjíríà ti gbà lọ́wọ́ wa. 64 years, 64 years ni a ti ń nọ́ọ̀sì Nàìjíríà pé ayé wa máa da nínú ẹ̀. Kó ẹ má blame ara yín pé ó lé òun sọ̀rọ̀ pé ó ṣe ń lọ sí church, ó ṣe ń lọ sí mọ́ṣáláṣí. Mo kíyà mi Títí Lọlá Ṣọ Ọlákúnlé ní so we would have continued like this if Yorùbá Nation movement is not in the picture. Bẹ́ẹ̀ni, ẹ̀ṣọ́rí ànímọ̀ àwọn táwà lábúròdà kọ́ máa wò pé bishop ní charging phone has become a business in Nigeria. I was surprised electricity is now essential commodity. Ẹgbọ́n tí ọmọ mi sọ, wọ́n rí ná àbí ṣé gbogbo èèyàn ló lówó lọ́wọ́ tó máa ṣe solar sínú ilé ẹ̀? Ọmọ ẹ̀ tó ń ṣe solar. Ah, mo ṣe àṣẹ àṣà ayé àṣẹ nǹkan kan ju pé àwa láì tí ì ṣetán ta náà fẹ́ lọ, torí a sì ń gba ìgbàkúgbà mọ́ra. Ní tí mò ń ṣe ti ń bí ó ní you are about to sign in with Koiki Media. You don't recognize it, má gbọ́wọ́ sí i. Ah, ṣe. Ah. Ah. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ Yorùbá tètè wake up. Gani Olóyèdè ní congratulations to our grandpa Alana number one. Alright, mo ti log in nísìnyí. So first problem tí mo fẹ́ resolve, ó ti wà resolve by. So ẹni tí mo bá sọ̀rọ̀, mo lè discharge òun nísìnyí pé kó máa lọ. Èyí tó kù màá máa yanjú ẹ̀ fúnra mi. Ẹ jẹ́ n discharge òun. But tí n bá discharge ẹ̀, kò lè lọ anywhere bó ṣe wà yẹn. Because bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí nísìn, ó ti ń type nísìn, ó ń type. Bó ṣe ń bá mi sọ̀rọ̀ nísìn ẹ̀, ó gbọ́dọ̀ confirm pé service yẹn ṣé ó ti wà okay. Okay, a ní problem nísìn, kò ń sọ̀rọ̀ Yorùbá Nation, a níná, a lómi, a ní security, ta la máa fẹjọ́ sùn nínú Nàìjíríà? Ó dà, mo fẹ́ report, mo fẹ́ lọ report pé kí ló dé tá a ṣe níná, kí ló dé tá a ṣe lómi, kí ló dé tá a ṣe ní security. Ẹgbẹ́ wọn tó sọ sí mi nísìn, ó ní looks like you may have stepped away, no problem, we will be here to help when you respond. Ọlọ́run bó ní àwa diaspora a lè come to your standard torí òfin support Yorùbá Nation.
O dẹ̀ fẹ́ kájọ wà ní Nàìjíríà. Ẹ o fẹ́ gbé àwa wá sí standard tiẹ̀ nìyẹn. Àwọn ò lè gbé ní standard ti yín. Mo sorry, a máa máa jà lójoojúmọ́ ni. Òkè mo wá ṣọlódé lọ́dọ̀ ẹ̀ pé kájọ rapport, kájọ. Mo wá dénú ilé ẹ̀, ó wá ní kí n wá sí standard. Wọn ò ní fẹ́ wá sí standard yẹn because standard tèmi ń bá bọ̀ ó ti. Nígbà tí mo wọlé dé ẹ, tí mo jáde lọ, tí mo dé, mo kọ́kọ́ lọ fọwọ́ mi because oríṣiríṣi nǹkan lọ́dún ẹ ti fọwọ́ kàn, hygiene. Màá wá response fún nísìn. Ẹni tó bá ní ọ̀rọ̀ yóò ní bọ́ sórí M1. Ọmọ M1 a ti wà lórí already. Mo gbọ́ bàbá Èkìtì lọ́sàn-án lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó bẹ̀rẹ̀ world media. Ẹ̀jẹ̀ dára, ẹ̀jẹ̀ ń dáláyé. Mo tẹ̀wọ̀n bí obìnrin mo bá sọ̀rọ̀, kò ń ṣe kọ̀ǹpútà ni mo bá sọ̀rọ̀, èèyàn ní o. Bó ṣe wà yẹn, mo ti bá kọ̀ǹpútà sọ̀rọ̀, AI. Nígbà tí yẹn rí pé n tí mo fẹ́ ṣe yẹn ó ti kọjá àyè ẹ̀, ó wá ní, "Let me put you to an administrator." Ẹ̀ tí mo bá sọ̀rọ̀ ní sọ ní code tó o bá dá mi lóde lẹ́tọ̀ọ́, mo ní right láti report ẹ̀. But n tó wá bá mi ṣe nísìn àti resolve ẹ̀, mo ti ráyè access nǹkan kan tí mo need. Màá ó wá ní, "Looks like you may have stepped away." Ó ní, "No problem, we are here to help you when you respond." Mo wá ń béèrè lọ́wọ́ ọmọ Yorùbá, ta la wá fẹ́ pè pé kó wá help wa nínú problem ta wà nínú Nàìjíríà? Bàbá Akíntóyè ti fún wa ní solution. Ó ní ọ̀nà àbáyọ tó kù ní Yorùbá nation. Ẹ̀ ń sọ̀rọ̀ 2027 election. Ok, yìí tẹ́tí ń ṣe bọ̀ láti 1999, kí lẹ gbà ń bẹ̀? Ẹ̀yin bàbá tẹ́ni ẹ máa ń ṣe politics. Òrò àwọn bàbá yẹn àtàwọn ìyá yẹn, àwa la mọ̀ pa politics. Orí ìtẹ́ ní òun strategy olórí yín náà níbẹ̀ rí ń dárúkọ ẹni rẹ̀gbọ́rọ̀ wáyà mi ń já ìbí wọ̀là yẹn ń já. Tinubu ni mò ń sọ. Ó bá àwọn Fúlàní ṣe wọ́n ṣe ń squeeze ẹkùn ẹ̀, ó ṣàfihàn wọlé ní 2027. Àwa la máa wá decide bóyá 2027 fẹ́ wáyé, kò ní wáyé. Èmi ò sọ pé 2027 ò ní wáyé o, torí nígbà tí mo sọ fún yín pé ká má ṣe 2023, ẹ sọ fún mi pé kí ni kàn mí pẹ̀lú yẹn. Ẹ ti dìbò, ẹ ti wọlé, ọkàn gbogbo yín ò ní balẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́kàn tí wàá balẹ̀. Ọkàn yín ò ní balẹ̀ bẹ́ẹ̀ ṣe fi ọkàn àwọn family wa balẹ̀. Ẹni tó ní business tó wọ́ ti ká tẹ̀sán pé 200,000, ó náà wà nínú shop látàárọ̀, òun ò pa ₦1. Ọkàn yóò ní balẹ̀. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ilé. Thank you very much. Sorted. See it, say it, sorted. Àwa ti a ti see it, a ti ń say it, ká dẹ̀ sort it out. Wọ́n ní no. Kí la see? A ti see problem Nigeria for 64 years. Àwa wá ń sin àwọn kan káwọn máa gbádùn, kíyà máa jẹ. Ẹ ní ṣoríire. Mo ní ó kù díẹ̀ nìbọn ró ẹ lọ, a máa bọ́ sórí M1. Ó kù díẹ̀. Mo ní ẹni tó fẹ́ kú pàdé ẹni tó fẹ́ pa. Ẹ̀bẹ́ yìí lẹ̀ fẹ́ kú, àwọn ọ̀rẹ́ ní kíkú because wọ́n plane tó ta ló rí plane yẹn? Ta ló lè ṣèbí mi náà wà nínú plane, ṣèbẹ́rẹ́ mi náà nínú plane. Why imagine pé kí plane yẹn kó flip upside down, kò dẹ̀ sẹ́ni kankan tó kú nínú ẹ̀, plane yẹn ò dẹ̀ explode. Adẹ̀rí mi tó yẹ kó lálẹ́ gbàgà, gbogbo ẹ̀ blow nínú ọdún yìí náà ni o, ní South Korea. Ó ti gbàgbé, ó rántí mọ́. Pẹ̀lẹ́. Àtúrí bàbá kan, ọlọ́run wọn tó ń fa, ó ṣàǹfà láìla ìlàlá, ó ṣàǹfà kankan nínú plane. That same plane ni àwọn èèyàn kú nínú ẹ̀. Gbogbo àwa tá a bá tẹ̀lé bàbá wa olóyè Ìgbòho jáde kàn nípa wa. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀tálẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ yín la máa fi wipe gbogbo sin yẹn, a máa wipe ẹ̀. Àwa tì yín lọ, á tì yín dé inú odò Babish, á tì yín síbẹ̀ kó mi máa gbé gbogbo yín lọ. Ẹ̀ ní ṣoríire, bomb bastard. Ẹ̀yin fẹ́ máa dẹ́rù bà wá níbi tí ayé dé nísìn. Ẹ̀yin ò lè máa dẹ́rù bà wá mọ́, àwa la máa dẹ́rù bẹ̀yìn, torí àwa gan ti di ewin aná nígbà.
Mo ní, "Thank you very much, sorted." Ó ní, "Do you have any doubt?" Iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Oníṣẹ́ mi, èmi ṣẹ́ mi ṣe bí. Ta ló rántí pé mo sì lo doubt lánàá? Ta ló wà lórí program lánàá? Ẹ bá comment. Ẹ mọ̀ pé mo sì lo doubt. Ṣé kí n lọ mú fídíò yẹn wá? Ṣe rántí pé mo lo fídíò bàbá Pastor Prophet David kìíní kan? Mo rántí sọ́nà yẹn mọ́. Màá wá sọ pé thank you, wàá máa ní thank you. Ó yẹ nísìn ẹ̀rí pé táwọn Yorùbá fáwọn náà lówó, àmà ní thank you. Ẹni tó fún wa, à ní thank you. Ẹ ó ti wà nù blood wa ni. Tó bá ní thank you, wàá tún lè gbà mí. Prophet David King Leo, wọ́n ní, "Do you have any doubt?" Ó wá tún fi question mark sí. Iṣẹ́ táwọn gbà nìyẹn. Okay, the problem in Nigeria, ta ló, okay, ta ló máa bá wa sort ẹ̀? Are you expecting the same set of politicians? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ. Ẹni tó bá fẹ́ pè wọlé, kákọ̀ ọjọ́ rà à ní pro à ní topic o, a kàn flow. Gani Olóyèdè ní 1:30 a.m. ní United Arab Emirates, there is light, I'm inside the AC. Gani máa bẹ̀ jà o. Sórí Gani Olóyèdè, a máa block ẹ nísìn, a máa block ẹ nísìn. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nínú ilé face me I face you, wọ́n ní air condition. Ìwọ wá ń sọ pé ó wà nínú ilé ẹ, ó wà nínú ilé ẹ. Ẹgbọ́n kan tárákùnrin sọ, mọ́ bọ̀. Ó ní, "I am glad I could assist you with the problem. We appreciate your business with," ó dárúkọ company yẹn, "and we wish you had a great day." Ǹjọ́ máa ní great day nínú Nàìjíríà? Àní Nàìjíríà ò kì í ṣe country. Prepare mind there for the worst case scenario. Tó bá fi ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀. Wọ́n ní ṣoríire, bomb bastard. Ẹ̀ ní kúure, ẹ̀ ní kúure ni mo sọ fún yín gbogbo yín. Àwa tá a fẹ́ jáde ní ká prepare mind wa, ká mú ẹ̀mí wa kó le kókó pé tó bá fi ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Tá a bá ń dúró dà àwọn bàbá yẹn, bó ṣe máa kú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, tó máa gbógo ògo wọn lọ, torí wọ́n ní gbógo tiwa lọ. Ó ní, ó wá ní, "There is a short survey. No, we would love to hear your feedback about our interaction today, with 0 being the least and 10 being the highest." Now, Nigeria, 0 to 10, kí lẹ máa mú? Nigeria, Nigeria. Mo ń bọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wá fídíò doubt a sì lò lánàá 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 yìí. Ó ní, "Please provide your feedback." Máa fún ní 10, 10 ni máa fún arákùnrin, torí pé n tí mo bẹ̀ ó rí ṣe fún mi. Ǹjẹ́ tí wọ́n bẹ Nàìjíríà látijọ́ tó ti bí ẹ sínú Nàìjíríà, ǹjẹ́ Nàìjíríà rí ṣe fún ẹ? Látijọ́ tó ti bí daddy ẹ nínú Nàìjíríà, ǹjẹ́ Nàìjíríà rí kankan ṣe fún daddy ẹ kó tó di pé daddy ẹ bí ìwọ náà? Ǹjẹ́ daddy ẹ àti grandfather ẹ, ǹjẹ́ Nàìjíríà rí gbogbo nǹkan ṣe fún wọn? Ǹjẹ́ daddy ẹ gba pension kan tó kú? Gani Olóyèdè má máa tẹ̀ sí wa lójú. Ó ní ó wà nínú AC. Ó ní, "I cannot see because of Nigeria." Problem Nigeria wá wà lórí gbogbo wa. A máa eradicate, wipe away. Ẹ ní ṣorí rẹ̀ yín, ẹ̀yin olóṣèlú ìkà. Ẹ mú ilẹ̀ Yorùbá, ẹ sọ di rábàràbà, ẹ sọ di róbòròbó. Àbí? No problem. Ẹnu ẹni gbogbo àjọ wọ, no problem. Mo kí bàbá wa Alànà lẹ́ẹ̀kan sí. Ẹgbọ́n ọ̀pọ̀ tárákùnrin sọ àná lánàá la sì lo fídíò yìí.
Agitating for Biafra, I agitate for Biafra. I'm not looking at, and that's what I'm doing. I'm agitating. All things work together for good. Not even, there's nothing that the Bible says except this. Everything they work together for your own good. May you receive that good in the name of Jesus.
Amen.
So that is all about God's character. You must also learn how to overcome your doubt and your fear. The doubt and the
Mo ní mi ní international media yín náà. Sórí pọ́rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ chat yẹn, ṣó wá tó wọ́n mọ̀ pé bá ṣe sọ̀rọ̀ tán nísìn ẹ, ó gbọ́dọ̀ send gbogbo copy sí mi. No, Kò ń ṣe ó gbọ́dọ̀ email copy tajọ́ ń fà yìí ẹ, ó gbọ́dọ̀ send ẹ̀ sí mi. I don't think some of you understand what ó wá ní káwa wá sí standard Nàìjíríà. Ṣe pé ìjà máa wà láàrin wa? A lè wá sí standard yẹn because standard yẹn kò ń ṣe standard. Sórí pé doubt jáde nínú ọ̀rọ̀ yìí, jẹ́ tó rán ẹ létí nǹkan tó yẹ arákùnrin sọ nígbà tá a jọ parí ọ̀rọ̀. Mo ní, ó ní, ó kọ́kọ́ ní, "It looks like you may have stepped aside," bí ó lọ jẹun, bí ó lọ mu tíì, àbó lọ ṣe jigijigi. Ẹ̀ èrè tí ń wò mí, ó ti tọkùnrin bá ti gbọ́ jigijigi, gbogbo brain máa ṣiṣẹ́ pópópópó pípa púpa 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 púpa. Jigijigi, a máa ṣe jigijigi wọrí M1. Ẹ̀ ní ṣoríire gbogbo yín, ẹ̀ ní lálàáfíà, ẹ̀ ní àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe fi wá fún, bẹ́ẹ̀ ṣe fún àwọn àlàáfíà, èyí kàn ní lálàáfíà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ fún wa lálàáfíà, ẹ fáwọn èèyàn lálàáfíà. Nìyàn gba desert, ó lọ sí Libya. Ẹlòmíì ti kú, family ẹ̀rọ kò sí wà lórí ìrìn àjò. Ẹ ní ṣoríire gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ni jigijigi jigijigi, orin ní jigijigi òjò. Àwọn ìyá wa ti ń bẹ̀rẹ̀ pé Kóìkì ó tún ní jigijigi, orin ní Return of the Max, Return of the Max. A máa play guitar wọrí M1. Ẹ ní ṣoríire. Ọmọ guitar ẹ, a máa play wọrí M1. Guitar dẹ̀ pọ̀ lóríṣiríṣi. Àwọn Rolling Stone, ta ló mọ Rolling Stone? Ó máa guitar táwọn máa ń lò pa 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 pa. Bàbá mi Mubarak, àwọn bàbá dáadáa kí wákàtí 5 tó mọ̀ pé ilẹ̀ Yorùbá ti ní problem, wọ́n ní kò sí peace. Koiki wọ́n tún wá fi omijé olúkálukú ló mọ tó ń nà sí. Nígbà tíyàn pè mí lénìí, ó ní business tó worth 200,000, ó ní wọ́n ti tà látàrọ, ó ní kí n jọ bó tẹ̀ jẹ́ 10,000 fún ránṣẹ́ sọ́wọ́ ẹ ní ṣoríire. Gbogbo ẹni tó bá ní pé ká má wọrí M1, bàbá ẹ̀ ò ní ṣoríire. Bomb bastard. A máa lu gìtá wọrí M1 nínú. Ẹ fìyà jẹ wá, ẹ̀yin gbádùn. Wọ́n ní kan tẹ̀ ń tún fẹ́ ọ̀nà tó fẹ́ fẹ́ seventh wife, ó fowó Nàìjíríà, ó fi ń fẹ́ yàwó kiri tiẹ̀. Ṣé ned kìíní kan lẹ́ ń pè á? Náà àwọn senator olè, àwọn senator òfò, senator tó mọ̀ pé constitution Nàìjíríà ò ṣiṣẹ́, kò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹgbọ́n tarákùnrin sọ nígbà táwọn fọ̀rọ̀ bọ̀, ó ní, "It looks like you have stepped aside." Èmi mo wá mú jigijigi wọ láàrin. Ó ní, "No problem, tó bá ṣe jigijigi tán." Ó ní, "We are here to help when you respond. My question is, will Nigeria respond to your problem?" Ó ní ṣoríire tó bá ní ká keep Nigeria bá bẹ́ẹ̀, ò ní ṣoríire. Bomb bastard. Mo náà máa wọrí M1 ó kù díẹ̀. Wicked people. A country that has so much resources, so much resources, human talent, ẹ wá fìyà jẹ gbogbo wa, ẹ wá ní ká dákẹ́. Ẹ̀yin kan ní nísinmi. Bẹ́ẹ̀ ṣe fi àwa sísinmi yẹn, ẹ ní nísinmi for 25 years. Àfi nísinmi l'abroad, ẹ ní ṣoríire. 25 years. Ẹ wo ẹni tó ó òkè, ìwọ kọ́ ló pa, agree. Kí ló wá ṣá fún? Do you know what it means? Kò mú àdá. Ẹ wọnú yàrá yẹn, ó ti sọ yàrá yẹn di demon room. Ìyẹn tó pèrè láàfà òfò, àfà burúkú. Òkè, ìwọ kọ́ ló pa, òkè, no problem. Tó bá yẹ pé country tó ń ṣiṣẹ́ ni ẹ olọ́rọ̀ oúnjẹ, àìmọye àwọn tó wọ́n máa ṣe investigation ni, and we will find out whether you kill or you did not kill. Ó wà abroad, many cases like that. Àbí mo parọ́? Ìtẹ̀wà lamẹ́ríkà, ní Canada, ẹ já mi náà, ẹ má bò mí láṣìírí. Have we not seen situation where people die miraculously in your house? Ẹ gbọ́ story yẹn rí láti ọ̀tẹ̀ tí ń gbé l'abroad. Wọ́n máa ṣe investigation ni. Ṣó fún lóúnjẹ jẹ ni? Ṣó rape ni? Òkè, ìwọ kọ́ ló pa, ó wá ṣàṣì wẹ́wẹ́, ọmọ àlè.
Mo kí bàbá mi Dayo J. Ó ìwọ kọ́ ló pa àti agree. Ok, ìwọ kọ́ ló pa, ó kú fún rẹ̀ ni. Ó ní asthma, ó ní ó dá, ó kú fún rẹ̀. Then kí ló wá ṣàtò wá ṣá sí wẹ́wẹ́ bẹ́ẹ̀ ni tó ń ṣá tó ń ṣẹ̀gúnfe tó fẹ́ fi ṣe àsun. Ẹ̀gbọ́n kan tí Mr. Dayo sọ mẹ́ẹ̀, ọ̀rọ̀ ni bàbá yìí sọ. Bàbá yìí gbọ́n, ó sọ̀rọ̀ kan ní bíbá yìí, ẹ̀yàn ẹ̀yàn ọ̀fọ́lọ́ ẹ̀ o. Ó ní people are doing nothing and they are spending big money. How do they get rich overnight? 25 years ni mo fi gbé ní UK. I am ready to abandon the UK and come back and fight for the last part of this movement. Ẹ ní sóríire. Kí ni mo mú ní UK? I have spent 20 kò sí mẹ́dùn ọmọ tó ń pè 25 years, yọ 25 years kúrò nínú 44, kó lè mọ̀gbà tí mo ti wà nínú UK. Ẹ̀yin rò pé eré la gbé dání ni, àwọn ò gbére dání. Ẹ̀yin lẹ́sìn rò pé eré la gbé dání. Ká sọ Yorùbá Nation, ká máa wá, ká sọ di Yorùbá Nation, ká máa rẹ́rìn, ká ọ̀rọ̀ Yorùbá Nation wá gbẹ̀rìn. In tó ń dun ẹlòmíì tó ti wà ní gógó ọrùn ẹ̀. Ẹ̀gbọ́n kan pè mí, ẹ ní sóríire gbogbo ẹ̀yin olóṣèlú yìí fún wàhálà àti ìdààmú tẹ́ fi wá sí European country kan lọ́wọ́ àwọn onídàrúkọ. Ó wálé, things go wrong, ó wá ṣẹ̀ṣẹ̀ 14 years nínú Nàìjíríà kó tó padà sí abroad. Do you know what that means? 14 years ló ṣe nínú Nàìjíríà kọ́nà tó tún wá ní kó já padà, já padà, tó wá já padà nísìn. Ọmọ number one, age ò sí níbẹ̀ mọ́. Ìyẹn àkọ́kọ́. Bí ṣe ń bá ń sọ̀rọ̀ nísìn, ìwé ò tí jáde, kò sí níbí, kò sí lọ́hùn, wọ́n ti get stuck. Ẹ ní ṣo, ẹ ní nísinmi. Gbogbo ẹni tó bá ní pé wọ́n máa nísinmi, ìwọ kò ní nísinmi, ó ní nísinmi. Bẹ́ẹ̀ ṣe fi wá ní peace of mind from bastard. Ẹ̀yin ìkà. Do you know what it means? Age tèmi dé UK, ọ̀dọ́ lèmi fi dé UK, èmi ò farúgbó dé UK. Ọ̀dọ́ ni mo fi wọ UK. Ìyẹn lèmi ò ṣe feel kankan pé tí bá ní 25 years. Out of that 25 years, mo fi 15 years mo fi ń wá ìwé, document. Adẹ̀ ní Nàìjíríà, ó dẹ̀ ní gbogbo nǹkan, adẹ̀ ń wá document l'abroad. Àṣà àtẹ̀mọ́ rí tàṣe wá document nísìnyí, àtẹ̀mọ́ reason pé ẹ̀hẹ́n pé so reason tàṣe ṣe ń wá document ni pé Nàìjíríà ní gbogbo nǹkan. Kí là ń wá document? Ok, document tá à ń wá yẹn, a ṣe máa fi ti Nàìjíríà ká fi kọ̀ lọ, ká padà, ká dẹ̀ wọ́ òkè. Ibi tó yẹ kórìí ẹ̀ ti pé nìyẹn pé tí bọ̀bọ́ Yorùbá tẹ̀ gbádùn ọ̀rọ̀ tó ń sọ, it make sense. Mo fi 15 years of my life mo fi ń wá pépà pé kí n lè ṣiṣẹ́ l'abroad. Fúlàní wa ń wọlé, wọ́n pa ẹ̀yìn ẹ̀ wá ní ẹ̀ ní sórí ni mo sọ fún yín. 15 years, 15 ni mo fi ń wá ọmọ tó ń pè ní document ni document pé gbà á, ok, mo fi travel nísìn ẹ̀ tó fi wọlé padà. Tó bá dẹ̀ ti dé, kó lọ máa fọbọ́. Mo sọ fún yín pé the least iṣẹ́ nìyẹn. Ẹ kúkú ti ní mò níṣẹ́ l'abroad. Olùṣì jẹ́ kíkú wa máa fọbọ́ l'abroad, abroad bo abroad nílẹ̀ Yorùbá, tí kúkú wa máa fọbọ́ l'abroad nílẹ̀ Yorùbá. People are doing ritual, wire wire, yahoo yahoo to make money, and that is life to you. Mo ní alo doubt ká parí ibẹ̀ yẹn. Àlàyé yẹn wọ́n sọ fún mi pé nígbà tá a sọ débì kan lórí chat mi báyìí náà ni wọ́n ti resolve problem yẹn. Problem tí mo gbé lọ fún wọn lálẹ́, wọ́n ti bá mi resolve it. Màá wá lọ sí the next stage fún nǹkan tí mo fẹ́ lo problem yẹn fún. Do you think that you can ever resolve the problem of Nigeria as Nigerians? Orí ò pé, ọmọ àlè. You are idiot to ever think that you can resolve the problem of Nigeria.
Kí ló ń pè Nàìjíríà? Ìlú tó ní many countries nínú, tọ́rọ̀ wọn yéra wọn, èdè wọn yéra wọn, wọ́n kóra wọn sínú House of Assembly, wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Wọ́n náà wọ́n wá solution fún problem ayé wa, wọ́n ti rí solution fún ayé ara wọn. Wicked politicians, evil politicians. Mo wá sọ fún bàbá yẹn pé thank you very much, ó ti wà sorted. Ó ní, "Do you have any doubt?" Pé ṣé wọ́n doubt àwa ni? Oh, do you know that statement? Tó mọ̀ jẹ́ lọ fún ẹ ní dictionary meaning of doubt. Òun doubt pé kò ní sí Yorùbá nation. Ìwọ ń doubt pé kò ní sí Yorùbá nation tí bàbá Akíntóyè wà láyé, tí Ìgbòho wà láyé, ẹ̀ ń doubt pé kò ní sí Yorùbá nation. Ẹnu ẹni gbogbo àjọ wà, ẹnu ẹni gbogbo àjọ wà. Mo ní media yìí sọ fún yín pé má ever doubt pé kò ní sí Yorùbá nation country. Kò tí ì sílùú náà lágbàáyé tó lè dá dúró, not even America. Mo sọ fún yín, ọ̀tọ̀ bẹ́ẹ̀, not even America, because it is a mission that will be completed. Eléyìí ò ṣe mission impossible, mission that will be completed in our lifetime, tó dẹ̀ ti ń súnmọ́ díẹ̀díẹ̀. Let me give you the meaning of doubt. Ẹ bá ń gbọ́ oríṣi àbọ̀ tí mo bẹ̀rẹ̀.
Doubt.
Delta Oscar Uniform Bravo Tango.
Doubt.
A feeling of uncertainty or lack of conviction. Some doubt that there will never be a country called Yoruba Nation. Oh, so kò ní sí Yorùbá nation and Nigeria máa exist. Okay, now kájọ máa wòran. How old làwọn tó dàgbà yẹn? Mi ò mọ̀ ń bí ẹ́, how old ni wọ́n? Okay, let's put it this way. Àwọn ti dàgbà, àbí àwọn ò tí dé age wọn. Ọlọ́run dẹ̀ máa fún gbogbo alẹ́ mi gúngùn, Ọlọ́run nípa gbogbo wa. Ta ló máa kọ́kọ́ kú láàrin gbogbo wa? Just akọ̀sọ pé mo ò ní ọmọ kékeré náà lè kú. Àgbàlagbà ló gbọ́dọ̀ kú náà. Àgbàlagbà gbọ́dọ̀ kú kọ́mọdé wà láyé. Ìwọ ń doubt pé kò ní sí Yorùbá nation. So ìwọ tó ń doubt yẹn, ẹ wàá sùn, wàá jí, wàá bá rẹ nínú Yorùbá nation. So a ní jẹ́ kí tiẹ̀ kó fi tiẹ̀ kó bá wa bí Fúlàní ṣe ń pa wá, tó bà economy jẹ́, tó bà gbogbo nǹkan jẹ́. Tàbí ṣùgbọ́n doubt, when you start doubting, ṣé àwọn tó ń ṣe Yorùbá nation, ṣé wọ́n máa kó wa délẹ̀ lérí? Ṣé Nàìjíríà ló máa jẹ́ ká yẹ better? Ayé ẹ̀ tó ti rún yígíyígí, ayé ẹ̀ tó ti bàjẹ́ nínú Nàìjíríà, ayé ẹ̀ tó ti fọ́kun, ayé ẹ̀ tó ti rún bí ẹ̀fọ́ bomb bastard, ayé ẹ̀ tó ti wà destructed, ayé ẹ̀ tó mọ ó jí làárọ̀ nísì, ó rí ẹni headway jáde, kájọ bọ́ sójú títì, ká ṣe rally, ká pariwo sí wọn létí, ká dẹ̀ gbàgbọ́ wọ́n rí M1 báyìí pé bẹ́ẹ̀ la fẹ́ ká lọ. Ó ṣáà mú M1 lórí motorway ẹ́, tá a bá ti wọlé síbẹ̀. Àfi 15 years, 1 5, àfi 15 years, àfi báwo l'abroad. Òfin lọ, ẹ máa lọ sí UK kí wọ́n náà lọ fi 15 years, 15 years nínú ayé ẹ. Just make sure pé kó tó lọ, you are in your 20. Tó bá lọ sí abroad at your 40, ó wá kọ́kọ́ fi 15 years wá wé ọmọ, you will be 55 years old. Idiot all over the place. Òun farawẹ́ tó wà l'abroad. Àwọn èèyàn ní wá. Mo ní ẹ̀gbọ́n kan wá lé, ó wá ṣèyàwó, ìyàwó yẹn ò lọ bó ṣe jẹ́ kó lọ. Ó wá lò 14 years nínú Nàìjíríà. After 14 years lọ́nà wá ṣe tún jẹ́ kó padà sílùú tó ti wá yẹn. Ṣó mọ̀ pé ó lose out nígbà tó délu yẹn? Ó ṣe start afresh. Wọ́n wà nílùú yẹn báyìí nísìn, wọ́n ní Kóìkì kò tẹ̀ yá wọn mọ́ báyìí, ó ti sùn. So fear, be afraid, feel uncertain about, I doubt my ability to do the job.
Kò ń ṣe Koiki Media. I've never doubted that this country will not come. If you are in doubt, it's fine. Because ẹ kúkú ní ẹ ní option tẹ́lẹ̀ náà until tí bàbá Akíntóyè gbé option síwájú gbogbo wa. So the reason why most of you are in doubt is because you've never known the left and your right. You don't know the difference between your left and your right. That's why you've always been in doubt. Òfin ìpa àwọn òyìnbó nífẹ̀ẹ́ wa ni wọ́n nífẹ̀ẹ́. Kí ni kan ayé wa pẹ̀lú ayé pẹ̀lú àwọn òyìnbó? Wọ́n nífẹ̀ẹ́ wa. A bomb bastard. Ẹ ṣé bàbá mi Kúnlé Ṣítà, wọ́n ní happy birthday to our dear father. Ẹ jẹ́ agbọ́nrin kátẹ̀, ẹ jẹ́ kakọ́ gbọ́ dé ìtàn délẹ̀. Ẹgbọ́n tí bàbá yìí sọ sẹ́ẹ̀.
Is the test problem of the believers.
Fear, ìbẹ̀rù.
Am I sure? What if it does not happen?
What if it does not happen? Kóìkì, tí kinní yóò bá lọ ṣẹlẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Kí ni kò ní ṣẹlẹ̀? Yorùbá nation ní ṣẹlẹ̀, Nàìjíríà dẹ̀ máa ṣẹlẹ̀. Irọ́ lẹ pa. You are in doubt. It's because you are in doubt. Àwọ̀ wà in doubt. Kò bàbá wa lànà sọ fún wa pé Yorùbá nation máa wáyé. Òun expect kí Tinubu sọ fún wa pé Yorùbá nation gbọ́ kò ní ó máa wáyé àbí kò ní. Kí ní kàn wá pẹ̀lú ayé Tinubu? Tinubu ń jayé tiẹ̀ lọ́nìí, president Jagaban. Mo kí bàbá mi Abíọ́dún Monday, mo kí gbogbo àwọn Ìjẹ̀bú parapọ̀. Doubt is a mental state in which the mind remains suspended between two or more contradictory propositions. Nípa àwọn tó ń ṣe Yorùbá nation, àkọ́kọ́ fún wọn kọ́ ọdún àkọ́kọ́ fi ń jalè ní o. Ẹ òbí máa ń lẹ̀ ṣe ń ronú ọ̀dẹ̀. Ó dà àkọ́kọ́ fi ń mẹ́kọ̀ owó ni. Ẹ òbí máa ń lẹ̀ ṣe ń ronú. Yorùbá nation yẹn ò ní bọ́ sí. Báwo ló ṣe fi bọ́ sí? Ṣe ti sọ fún bàbá yẹn? Ẹ ti sọ fún ìyá yẹn náà. Ẹ sọ fún ọba yẹn, ọba yẹn ò mọ̀ nípa ẹ̀. Ọba kan lọ́nà ti arrest America. No, ṣé irú ọba tó arrest America yẹn la máa sọ fún pa fẹ́ gba Yorùbá nation? Allegedly ní o. Ṣé ọba tó ti arrest America la máa lọ sọ fún pé wọ́n fẹ́ gba Yorùbá nation? Ṣe rí pé tó bá yá, àyọ doubt yẹn, àgbésẹ́gbẹ́ kan. Àwa máa bèrè pé Kóìkì, kí ni next thing, kí ló fẹ́ ṣẹlẹ̀ la fẹ́ gbọ́ nísìn? Ẹ ti pariwo tó. We are in doubt. Àbí ẹ̀yin doubt pé ṣé Yorùbá nation máa wáyé? Àwọn kan náà doubt nígbà táwọn bàbá Awólọ́wọ̀ ń jà fún independence. Òfin lọ gbé l'abroad. Ẹ tọ́lọ̀ bá fún ẹ ṣe máa lọ sí abroad. Tọ́lọ̀ bá lè tètè jẹ́ kó rí ìwé ẹ̀gbà. Good luck to you. Ẹni claim asylum gan kò easy mọ́, ká má tí wàá sọ ní tí kìíní. Ẹni ká béèrè fún right wa. A fẹ́ wàhálà. A mọ bó ṣe ń jà. Ọ̀lẹ làwa Yorùbá. Ẹnu tá a fi ń jà yìí nìkan náà lórí social media ni. Ẹ sọ fún àwọn tó mọ kó jẹ́ ká máa lọ divide Nigeria. Tinubu sọ. Ṣé 60 million people tó gba country ni? 60 million kò tó gba country. Armenia is 3 million. Life wọn better ju Nigeria lọ. Oh, ọlẹ́ ń tẹ́jú Nigeria. We don't need Nigeria. Ẹ bá ń fa account number síta yẹn jọ back end tí ẹ jọ. Ẹ jẹ́ ká gbowó. Ẹ fún mi náà ní owó birthday, ká ṣe birthday pẹ̀lú bàbá. Bó tẹ̀ jẹ́ omi náà la máa lọ rà lọ́la ká fi step aside. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn pè ní doubt.
Doubt.
Tó bá ní D for dodo, O for orange, U for umbrella, B for ball, T for table. Doubt. Don't ever doubt that this country will not come. Mo kí Donald Trump for the exposition that is going on, especially with the way America has funded terrorism in Nigeria. Those expositions are very high. But ká tó parí ọ̀rọ̀ kúrò nínú doubt, àìtí parí ọ̀rọ̀ doubt.
To be undecided, uncertain. Koiki, Yorùbá nation yìí ò ní wáyé o. Afẹ́ ẹlòmíì ní afẹ́ tó 30 years kó tó wáyé. Bomb bastard, ẹ̀ ní ṣoríire ẹ̀yin tẹ́ bá sọ fún wa tó máa tó 30 years. Why does it have to be 30 years kí Yorùbá nation tó wáyé? Kí ló dé tí kò lè wáyé lọ́dún yìí? No, kí ló dé tí kò sì lè wáyé ní 2025? Because most of you are in doubt. Ẹni kò lè wáyé because you are in doubt. I was in doubt. Ẹ̀yin lẹ wà in doubt. And when you are in doubt, your mind only, doubt is a mental state, mental state in which the mind remains suspended between two or more contradictory propositions. Ẹlòmíì náà prefer kóun wà ní Nàìjíríà dà kóun lọ gba country, torí òun ọmọ tó máa ṣẹlẹ̀ nínú country. Kí ló mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà? Because we have been in Nigeria for 64 years. Nínú 64 years ni bàbá ti pé 90. How can you know more than Bàbá Akíntóyè? Ẹ bá mi yọ 90 minus 64. Ẹ bá mi yọ 90 minus 64, mélòó ló kù? Àfimú kọ̀ọ̀kan jáde ń bẹ̀ ni. 90 minus 64. Ẹ̀yin tẹ́ bá mọ maths, ẹ̀yàn pàwọ̀ lọ sí school. N tẹ̀ like maths rárá. Tó bá yẹ pé Yorùbá ló fi kọ́ mi ní maths ní bí àmà tẹ pass kí tó kúrò ní secondary school. Ẹni tó bá mọ maths ni ẹ̀yàn pàwọ̀ lọ sí school, ẹ bá ń fi sínú comment section. 90, 90. Kí ló sọ, Gani Olóyèdè? Ṣé wọ́n lọ sí school? Ẹ̀ wọ́n àpò òkú tí inú air condition ló wà. 26 years. So that means pé Baba is 26 years older than the independent of Nigeria. Ṣé sentence yẹn ṣó right? Ṣé mo project ẹ̀ dáadáa? Ṣé mo lè sọ pé Baba Akintoye that is 90 years old, because Nigeria itself is 100 years according to amalgamation? Ṣe rí pé okay, on that is 110. So Baba Akintoye that is 90 years old is more experienced than Nigeria as from independent, not from amalgamation. From independent, Baba Akintoye is more knowledgeable than Nigeria. Bàbá yẹn làwa wá ń doubt. Bàbá yẹn làwa wá ń tutọ́ sí lára la ní kò mọ tó ń sọ. So if a 90 years old man is telling us that the future is no longer in Nigeria, why are you in doubt? So you expect me to believe the president, your senator, your House of Rep? Okay, ta ló dàgbà ju bàbá Akíntóyè lọ́nu gbogbo wọn? Àwọn tó dàgbà ju bàbá Akíntóyè lọ, wọ́n náà wọ́n fẹ́ Nàìjíríà, restructure làwọn fẹ́. And we are not cowards. But there is just this mental state in which the mind remains suspended. Mind ẹ ti wà suspended because tẹ́lẹ̀ o mọ ọwọ́ ọ̀tún sí ọwọ́ òsì. O mọ̀ pọ̀lọpọ̀ kì í dáyàn dúró kó máa béèrè pé, "Log into your phone and send me money." Ọlọ́pàá ò ní láti dẹ́ dúró kó máa rásẹ̀. Ọlọ́pàá ní right láti dẹ́ dúró tó bá commit crime. Ní UK, wọ́n dá wa dúró, but wọ́n gbọ́dọ̀ mọ purpose tó fi dẹ́ dúró, wọ́n dẹ̀ gbọ́dọ̀ fún ẹ ní reason. Kò ń ṣe pé kọ́kọ́ àrásẹ̀. Most of you today have completed your university, polytechnic, ẹ níṣẹ́, ẹ tún lọ ṣiṣẹ́ ọwọ́ pé kẹfì bá wa, kẹfì lè ṣe kíni, kẹfì lè máa rí kankan pawọ́dà. Wọ̀ fún yín ní iná, ẹ níná. How do you survive? Ṣé ká end program ní 3 hours? Ẹ mọ̀ ká ń bọ̀ láti kíní tẹ́lẹ̀ ni, láti ọ̀dọ̀ àwọn Yorùbá World Media. Kí la gówé náà? Aago 10 ní London, 11 l'Africa.
Ẹ jẹ́ ká máa wind down díẹ̀ díẹ̀, ká lè lọ fẹ̀gbẹ́ lélẹ̀. It's been a long day, but mo bẹ̀ wá, mo rọ̀ wá. A béèrè Yorùbá nation láti dàlúrú, a béèrè Yorùbá nation pàfẹ́ jagun, a kò fẹ́ bọ́ sórí M1 ká dẹ̀ lu guitar Rolling Stone. A béèrè Yorùbá nation pé a fẹ́ bà nǹkan kan jẹ́, àbá la ṣe fẹ́ bà train station tí Sanwó-Olú ṣẹ̀ṣẹ̀ jẹ́, but a ní right láti jókòó sínú train station yẹn, ká má jáde nínú ẹ̀, ká kọ̀ jókòó sínú ẹ̀. A ní right, right wa ni, torí owó wa ló fi ṣe. Ẹja gbọ́n tí bishop fi sọ. Bishop. Ẹ káàbọ̀ sà.
Yeah, ẹ kú iṣẹ́.
Èmi ni ẹ sà.
Mo ẹ ṣe fún opportunity again kó tó di pé ẹ sá lọ, kó tó di pé ẹ close.
Ah, Látàárọ̀. Ah.
Thank you.
Torí mo tẹ̀fẹ́ kí nǹkan ba mood mi jẹ́, torí èmi ọmọ bàbá, mood mi ti wà pa látàárọ̀. Mo tẹ̀fẹ́ kí nǹkan spoil mood. So mood tó dá mo fẹ́ gbé lọ sùn báyìí. Mo fẹ́ kí nǹkan kan fi mood kankan. Ìyàwó mi dẹ̀ ti ń pè mí pé kí n ṣáà ṣe sùúrù, kí n fi tó kù lẹ̀. Mo dẹ̀ like ìyàwó mi gan. So ó yá, bíṣọ̀, ẹ̀gbọ́n sókè.
Àmín. Mo fẹ́ sáré round up náà ni. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá, tí nínú ọkùnrin ẹ tó dẹ̀ rò wípé eré ni Yorùbá nation and owó Nàìjíríà so real to you, bíi pé Nàìjíríà ní reality, pé Nàìjíríà ní oríire ẹ lè wà. Mo ò ṣe pé fún ẹ o, bọ́ mo kàn wípé ìyà ló máa pa ẹ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ìyà ló máa. Nigeria is orchestrated to make the citizen to suffer.
Ọ̀rọ̀ rẹ o.
Wọ́n ṣe pilẹ̀ Nàìjíríà nìyẹn, kí àwọn tó jẹ́ ọmọ àwọn ìlú tó kù, wọ́n ṣe ètò kí àwọn ọmọ ìlú wọn kọ́ ráyé gbé. Nítorí láti inú ọmọ ìlú ni olórí ìlú ti ń jáde. Ṣùgbọ́n ní Nàìjíríà, àwọn caucus, ẹgbẹ́ àwọn ló ń ṣe olórí ìlú. Àwọn ọmọ ìlú wọn ò ráyé wá. Nítorí ẹ̀, gbogbo wọn tó ń ṣe olórí ìlú, wọ́n máa ń wo ará ìlú bí ẹni ẹ̀gbin, ẹni tí ò ráyé wá sí nǹkan. So gbogbo parastatal ìlú is only meant to serve this little few.
Àgbọ́yé.
Only meant to serve those little few, not the country. That's why the country cannot work.
Àgbọ́yé.
The country cannot work.
Ṣe.
Àwọn aráàlú òyìnbó tó bá wá, tó bá ti jọ́ rẹ̀ wọn kìíní kan, wọ́n máa lọ gba private transformer. Kì í ṣe transformer tó ń gbéná fún làwọn náà máa lò. Wọ́n máa ń lọ gba private transformer fún wọn. Ẹ̀rí ní estate bíbá yẹn máa gbé bẹ́ẹ̀ àti wọ́n máa supply yín níná ẹ̀ ní máa níná. Àti those wọ́n wá gbé ọlọ́pàá kó máa tẹ̀lé expatriate, àwọn Indian, àwọn Chinese, àwọn kì í káàkiri pẹ̀lú wọn. Wọ́n á tún máa gba one way ní ojú ẹ tí òfin ò lè mú àwọn èèyàn máa wò ó pé, "Ah, ah, ayé ọlọ́pàá mà làwọn jẹ́ bí." Àwọn ọmọ òyìnbó yàn tún fẹ́, wọn ò lè pa, wọn ò fẹ́ padà sílùú wọn mọ́. Àwọn China tó jẹ́ wípé prisoner ni wọ́n nílùú wọn, ìlú wọn gbé wọn láti wá ṣiṣẹ́ ẹrú níbí ni. Nígbà tó débí, bí ọba làwọn gọ́ọ̀mẹ̀ntì wa ló ń treat wọn. Àwọn Company làwọn wọ́n bá wọn yẹn ṣe bá. Okay, wọ́n help wọn, wọ́n set up fintech bank. Today we know them as OPay. Àwọn Chinese ló ní. Àwọn OPay, wọ́n lè bẹ̀rẹ̀ sí transact fún ọmọ Nàìjíríà without any infringement, restriction. Your money will go successful, collect successful, any bank, everything is going. Gbogbo èèyàn wá lo OPay. In fact, àwọn ọmọ Igbo kan náà lọ sẹ́ẹ̀dì tí wọn, wọ́n pè ní PalmPay. Wọ́n follow wọn back to back. Technology tó bá ń lò, àwọn náà ń lorú ẹ̀. So now how many fintech? Gbogbo èèyàn wá sí fintech. To show you wípé ìlú yìí is not organized láti jẹ́ káyé rọrùn fún aráàlú. Central Bank of Nigeria is forcing this fintech bank, OPay, PalmPay and all sorts, to be charging the citizen with 10 10, 100 100 naira or 50 50 naira by force. And the people say, "We don't need it. You don't need to charge them." They say you want to charge them. Because the commercial banks, people are no longer putting their money, because once you put your money, the commercial bank is removing your money. 100 100 naira, charging you for electricity, charging you for everything. If at all, if you don't have money inside your account, they will start charging the empty account. Your account will be reading minus igba, minus awo. That is what Commercial Bank of Nigeria turned to. Other savings or current account. Fraudulent government. They are now forcing this fintech bank wípé ẹ̀yin ò fẹ́ máa gbowó lọ́wọ́ wọn, ọ̀dọ́ ẹ̀yin lè máa yé rọrùn fún wọn. Ó lè máa gbowó, ẹ̀ máa yọwọ́. Anything above 10,000, ẹ yọ ₦50 kúrò ní owó wọn, ẹ yọ ₦100 kúrò ní owó wọn, gbọ́dọ̀ máa gbé. Okay, after they sanction Moniepoint, sanction all others that said that we will not, we have the right to this, we will not take money unnecessarily. Okay, àwọn ẹ bẹ̀rẹ̀ sí yọ owó. Lẹ́yìn tó bẹ̀rẹ̀ táwọn èèyàn tún wò pọ́n bẹ̀rẹ̀ sí yọ owó, tọ́wọ́ tún wá wò pé, "Ah, ah, àwọn èèyàn gbà ṣe ń enjoy àwọn people yìí." Sẹ́ńsẹ́ bábà tún sọ wípé, "Okay o, gbogbo ẹ̀yin ó pè o, PalmPay o, tẹ bá fẹ́ send owó síra yín o, owó yóò gbọ́dọ̀ kọjá 100,000 mọ́ per day." That's what they turn to now. At any other level one, level two or level three that they always do. You can say PalmPay or OPay now cannot send more than 100,000 to any OPay or PalmPay except you send to the commercial or microfinance bank. They don't want to frustrate anything that they know is good for the citizen and making life good for the citizen. Frustrate you to make sure that, oh, ní láyé wá, anybody doing something good, they will frustrate. Okay, kaba parọ́ kaba jáde. Dangote intended to supply refined gasoline, petrol, that's gasoline, to Nigerians at a cheaper rate. But the NNPC or whatever refused to give him adequate crude oil to refine. But they prefer to be sending the crude oil outside to go and be refining it and selling it back to Nigeria. And you said you have a future in Nigeria. Tí o bá ti support Yorùbá nation, tó ní òbí future nínú Nàìjíríà, ìyà ló máa pa ẹ́. Ìyà ló máa pa ẹ́. Èmi ò dẹ̀ ní plan kan láti ṣe any social assistance project or anything for any Yorùbá or any kìíní kan until after a gba Yorùbá nation. Tá a bá gba Yorùbá nation, ẹ máa máa jẹ̀yà nínú Nàìjíríà ni. Because Nigeria itself, ìdíwọ́ ló jẹ́ fún oríire fọ́mọ Yorùbá, ìdíwọ́ ni.
Kábíyèsí.
Nítorí tí oríire bá bọ̀, tó bá wọnú ilẹ̀, tó bá ṣe nǹkan, àwọn tó wà nínú Nàìjíríà tó jọ́ ta ẹ̀, wọ́n máa bọ oríire yẹn jẹ́, wọ́n máa ní ẹ bá ṣe. They have money to do it now. They can do it if they want to do it. They intended not to do it. Not to do it. And the other people that have come to do something good, they frustrate them out. Why do you think you have a future in Nigeria?
A láti pawọ́pọ̀ ká dìde láti gba orílẹ̀-èdè wa, Yorùbá nation. Bọ̀dọ̀ bá ní pé alágbẹ̀yìnbọn jẹ́ pé orí ẹ̀ ò tí ì pé náà, ó ṣe ń wo Nàìjíríà yẹn ló ṣe rí ìṣe Nàìjíríà tó jẹ́ pé vanity ni. Ó dàbí kọ́ máa sọ pé nǹkan is a mirage. Mirage ní Nàìjíríà. Nàìjíríà is gone. Mirage.
Illusion.
Mirage ni, illusion ni.
Illusion.
Ó dàbẹ̀ tó rìn lórí desert, tó rìn lórí desert.
Tó náà rómi.
Tóòrùn bá ń ràn lọ́ọ̀kọ́ bá wàá máa rò pé omi ló wà bẹ́ẹ̀. Tó bá Pé kò sómi ń bẹ̀.
Kò dẹ̀ sómi bẹ́ẹ̀. Mo kí Azeez Shakiri.
Nigeria is an illusion.
Illusion.
America exposing that there are states in America sponsoring terrorism in Nigeria.
Mo kí ẹ Sadiq.
And you think Nigeria is a country? Àwọn tó ń pa yín, tó ń jí yín ní gbogbo ẹ̀gbẹ́, tó ń ṣe gbogbo ẹ̀ fún yín, ìlú àwọn kàbá kan l'Amẹ́ríkà ló ń sponsor wọn kó máa ṣe bẹ́ẹ̀ sí ó lè kó ní country. Má wake up, má wake up. Tó gbogbo ẹ̀ bá máa dàrú, ó dàrú. Má wake up. It is well with us. Thank you.
Tó, Jazakallah khairan, Bishop. Mo kí Sadiq Ọlọ́run, mo kí ẹ̀yin ọmọ Yorùbá. I'll just be saying the same thing. Some of us are just very pained that àwọn tó mọ̀ òtítọ́ wọn ò sọ. And for me, it's ẹ̀wẹ̀ tá à ń gbèjà lánàá, kílẹ̀ tó ṣú, ó tún ti bẹ̀rẹ̀ sí yóò padà. And all this is just part of the gimmick. But Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Ẹ jẹ́ ká gbọ́ bàbá ìtàn kí n tó lórí ọ̀rọ̀ doubt. Ẹ má ká doubt, ẹ má ká wò pé kò lè ṣẹlẹ̀. Nigeria itself is going through distress, and nobody can save Nigeria as it stands right now. Ó ti send kìíní ẹ wá, wọ́n ti send ẹ wá sínú ṣẹjọ. Ẹ jẹ́ ká ní understanding pé àwọn tó ń ṣe wá, international community, àwọn gan lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn Europeans tó fi jẹ́ kí a rí ọ̀nà àbáyọ. You find solution to a problem. We are back on Twitter. Mo lè lo one hour more nísìn, egungun mi ti lé nísìn padà again. I've been able to resolve my Twitter. Látàárọ̀ àríṣe. But because mo fi dọ́dọ̀ bàbá and I was busy, mo wá share idea kan pẹ̀lú ìyàwó mi. Wá náà ṣé báyìí, ṣé báyìí, ó yẹ kó lè padà. Our tweet, let me do the first tweet. Bẹ́ẹ̀ ni bàbá la máa fi tweet síta and I'm gonna go live lórí Twitter. Ìtàn pè ní finding solution to a problem. We have been able to find a solution to the problem. Bàbá ti fún wa ní solution o. Olóyè Ìgbòho ti fún wa ní solution. Gbogbo àwa ọmọ Yorùbá ti fúnra wa ní solution. Ẹ má ẹ̀ka tó wà in doubt. Mo fẹ́ lọ tweet nísìn.
Just 2 minutes. Mo kí gbogbo àwọn staff wa. Mo kí staff wa tó travel wá láti Èkó wá darapọ̀ mọ́ wa ní Kútọ́nù lọ́dọ̀ bàbá wa. Mo kí ìyá mi, mo kí Ajagun, mo kí Sister Ilé, mo kí gbogbo àwọn tó náwó, mo kí Masbi, mo kí Ìbíyẹmí, mo kí gbogbo àwọn tó ń dáná fún bàbá, mo kí gbogbo àwọn tó wá tó jẹ́ àwọn ọmọ bàbá.
Àlàáfíà ni wọ́n wà. Ṣé dáadáa báyìí?
Àdúgbò, àdúgbò, àdúgbò.
Ìpara lè.
Ah, wàláì, ọlá ayé ni, ọlá ayé ni, ọlá ayé ni.
The last time I saw Ìyá Jagun was 2021. Ìyá ẹ̀ dúró dáadáa. I've missed her so much.
Abẹ́òkúta ni Ìyá Jagun, ẹ̀yọ́ bastard.
Kájọ wá ṣe. Kájọ wá ṣe.
Àwọn tó wà lábẹ́ rẹ̀ ń tọ́jú ìyá dáadáa. A máa tọ́jú ìyá dáadáa.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Bàbá mi.
I love her too much. Gbogbo ẹ̀yin ìyá mi. Mo ní èmi ni ọkọ ìyá àwọn Oòduà. Ìyàwó mi ò ní choice. So let me do the first tweet. We've been kicked out of Twitter since morning, but we were able to find solution tonight and we are back. In terms of ẹ̀yin tẹ́ wà lé náà nìyẹn. So I'm gonna do the first tweet. So ẹ ká lọ mú picture bàbá. So ẹ̀yin tẹ́ bá ti rí tweet yẹn, ẹ bá mi lọ retweet straight away. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá wa Alànà Akíntóyè, bàbá dáadáa, bàbá lálùbáríkà, bàbá tí Ọlọ́run fi kẹ́ ìran Yorùbá ní sáà yìí. Look at his face. No, look at Baba's face and tell me that this man is not genuine, that this man does not want the best for Yoruba people. I took those pictures. And what I can see there is a man that wants us to be free, and he has no doubt pé kò ní wáyé. Ẹ jẹ́ ká fọwọ́ kún wọn. He hasn't asked for anything, just support and let's mobilize. 15 million of us out on the street, and we can be able to rescue ourselves from the demons and those that call themselves olóṣèlú tó yẹ pé ọ̀jẹ̀lú ni wọ́n. So we're back on Twitter. And that's it. We're back on Twitter. We're back on X. We had issues logging in since morning. So a ti padà sórí X. I'll see if I can just go live for a few seconds as well. Ìtọ́ṣe sọ pé don't ever be doubtful. Because nígbà tí mo jí láàárọ̀ tí mo ti fi the security code mi sí tí kò gbà wọlé. He wanted me to do another extra security. He wanted to do another extra security check. And I'm far away. I'm not in London. But mo sọ fún ìyàwó mi, ó dẹ̀ ní, "Okay, let's do it this way." And we were able to go through that, and you saw it. We started it tonight together, and the Twitter is back. Bó ṣe máa jí níjọ́ kan tó máa bá rẹ nínú Yorùbá Nation ni. Àwọ̀ ní dúró dè ẹ̀yìn, torí pé tá a bá dúró dè yẹn, máa fi tiyín kó bá wa. Tá a bá ní ká dúró de gbogbo 60 million ọmọ Yorùbá pa fi gba country, wọ́n máa kó bá wa. And this agenda will become a reality. And we cannot. Mo kí Grandma Awoniyi, mo kí dáadáa.
We can't. Ṣe máa kí n tún pẹ́ ju bó ṣe yẹ lọ, jẹ́ ká end program yẹn, but let me just go live from my Twitter just to test it, and then àmọ́ mú ètò yẹn wá sílẹ̀. So mo fẹ́ kó kick in ká tó, so nǹkan lè ṣàlàyé fáwọn èèyàn pé we've been out of Twitter, and you can see I'm already live there coming in to Twitter. So mo kí gbogbo ọlẹ́ẹ̀kan sí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró ti bàbá Akíntóyè, tí ẹ dúró ti ìran yín, torí 4 years in the movement, I left, and I know what people say when I traveled out in 2021 tí mo padà sí London. We don't want to go into all that again because it's necessary, but mo mọ táwọn èèyàn sọ. Thank you so much, those of you that are joining us on Twitter. We've been having issues logging in since morning, but we are grateful that we are back and we're saying happy birthday to our leader, our father. Ẹ fún mi ní fóònù yẹn, please. Professor Adebanji Akintoye, the leader of the Yoruba Self-Determination, as he celebrates his 90th birthday on earth today. Long life and prosperity, Baba. We love you. You have children, grandchildren that are fully dedicated and ready to serve and defend and protect the Yoruba people from the danger that we found ourselves. Mo kí ẹ̀gbọ́n mi Jimmy Koya. So the Twitter is back. As you can tell, we were having serious technical glitch since morning. And right there and there, we are now officially back on Twitter. And that is me die on Twitter. A dúpẹ́ fọ́lọ́run. So if you're one of those that is in doubt pé Yorùbá Nation máa wáyé, bó ṣe máa dé níjọ́ kan náà nìyẹn, ó máa wọlé bíi fẹ́yìn tẹ́ wà in doubt. But fáwa tá wà in doubt, ẹ̀mí wa ti sọ pé Yorùbá Nation ti dé and it's going to happen. Mo kí Mákànjúọlá, mo kí gbogbo ọgbẹ́ láì yọ ẹnìkankan sílẹ̀. Even if we are 1,000 people la bá jáde tán fún rally, it's okay. But I pray that we can be more. Mobilization la need nísìn, and these I expect all our medias to be. Media kankan gbọ́dọ̀ sọ fún yín pé òun ò gbọ́ pé rally ń bọ̀. Media kankan gbọ́dọ̀ sọ, gbogbo media tó bá ń pariwo Yorùbá Nation wọn gbọ́dọ̀ sọ fún àwọn ò gbọ́ pé rally ń bọ̀. We must continue to mobilize our people. Tàbá nífẹ̀ẹ́ olóyè Ìgbòho, torí olóyè kan ló náà fẹ́ gba Yorùbá Nation, àwa làwa náà fẹ́ gba Yorùbá Nation. So tàbá wá sá, then that means pé à ń fi pressure sórí olóyè pé olóyè nìkan ló fẹ́ Yorùbá Nation. I want Yorùbá Nation. Baba Akintoye want Yorùbá Nation. Do you want Yorùbá Nation? Then if you want Yorùbá Nation, a gbọ́dọ̀ jáde tán, a gbọ́dọ̀ wá defend it. Kí ni mo mean by come and defend it? Come out for rally, come out, defend it, talk about it, so that the international community knows that it is not just Igboho. If they can find 15 million Yoruba people on the street in the southwest, then it will make Igboho's life even much easier to prove to the world that Igboho kì í ṣe criminal. Kò dé ń ṣe criminal torí Ọlọ́run ò dá sí criminal. But tí a bá jáde, ẹ má bínú pé mo kàn fẹ́ kí Twitter space mi náà kó lọ fún few seconds ni. Mo mọ̀ báwọn kan gbádùn ẹ̀ ṣe ń gbádùn sìgá àti wà live lórí Twitter space náà, just. So we are live on Twitter, we are live on Twitter space. Though I ṣe program látọ̀rọ̀, but I couldn't post, I couldn't log, I couldn't communicate with how many people are on my Twitter. We couldn't communicate with 47,000 followers látàárọ̀. Èèyàn kan láti send message sí mi pé, "Mr. Koiki, what's going on? Àwọn ọ̀rẹ́ lórí Twitter." And that is the same way we are worried. Lẹ́yìn kan bá sọ fún wa pé Yorùbá Nation ò lè wáyé, Tí bàbá yìí dẹ̀ ń ṣe oríṣiríṣi ọ̀nà pé kó lè wáyé without us going into any confrontation, ká lè rí gbà, ká lè tètè kúrò ní Nàìjíríà, which is possible. But don't expect any politician to endorse and support it. But we can continue to engage them and talk to them. We can ẹ lè náà fẹ́ gba Yorùbá nation káwá náà fẹ́ engage wọn. We will engage them, but we don't have to compromise. That's the most important thing. So I pray that many of our tá jẹ́ ọmọ Yorùbá tá ṣe ń doubt pé Yorùbá nation lè wáyé, mo fẹ́ ká lọ yọ doubt yẹn kúrò lẹ́mìí ara wa, torí pé ó máa wáyé o, ó máa wáyé. Gbogbo ọ̀nà tó lè máa fi wáyé ni pé gbogbo wa náà la máa jọ ṣègbìyànjú yẹn. A lè fi dá olóyè Ìgbòho nìkan, a lè fi dá bàbá Akíntóyè, a lè fi dá Káyọ̀dé Mọ̀lá, ẹ lè fi dá Kóìkí Media nìkan. Ẹ gbọ́n nǹkan tí bàbá ìsọ lẹ́ẹ̀kan síta tó máa lọ.
Am I sure? What if it does not happen?
What if it does not happen?
We are not careful to answer you the king.
Ó ní ẹ̀jẹ̀ ká tún pray. What if it does not happen? Kóìkì, tí Yorùbá nation ò bá wáyé, kí ló máa ṣẹlẹ̀? Ẹ má yẹ ká ronú bẹ́ẹ̀ pé tí Yorùbá nation ò bá wáyé. Èyí tí mo ṣe lálẹ́ tí mo fi login padà sínú Twitter mi kò ń ṣe magic. I just have to talk to people. I didn't have the time látàárọ̀. Ibi ìbàyìí náà ni gbogbo yín ti gbọ́ tí mo ní mo bá wọn sọ̀rọ̀ lórí internet, àwọn tí mo ní láti bá sọ̀rọ̀, a dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ tó yẹ kí n ṣe, mo dẹ̀ ṣe tó yẹ kí n ṣe, mo dẹ̀ ti login. Ẹ kí ló dé ta ṣe wá ń doubt pé n tí bàbá Akíntóyè ní ká ṣe, tá à ń doubt bàbá yẹn, bàbá tó ju Nàìjíríà lọ by 26 years? I am not talking about Nigeria from 1914. I am talking about from independent, because what did bàbá before independent? If bàbá is 90 years old and Nigeria is 64, that's about 26 years older than Nigeria. Confirm. Àbí ṣé mo ṣe àti get lẹ́ǹkan? Àwọn kan ti bá mi kọ sínú comment section. But the problem is that we are still in doubt pé kí ni màá bọ́ sí. And anybody that is thinking that ṣé mo lè trust pé Yorùbá nation máa bọ́ sí, then you are what they called doubt. You are one of those that are in a mental state. Because if you are one of those that is thinking that, okay, Tinubu will be there for after 2027, he will hand over by 2031, or he will not, he will give us a restructure, he will destabilize the presidency. Do you know the meaning of president? The next president comes, he can issue executive order and destroy the whole plan tí Tinubu ti gbé sílẹ̀. Because they know that that is what Tinubu might want to do. That is if he has that in mind to do. And he's thinking that he doesn't want to do it now. Bá dé the next election, òun á lọ fún wa ní restructure. Òun á destabilize. So presidency or president kò ní ní meaning mọ́ nínú Nàìjíríà. But if the next president comes in, they issue executive order, they destroy everything that Tinubu has put in place. Ṣé gbà yẹn la ṣe máa máa jà? Ṣé gbà yẹn la ṣe máa máa jáde la máa máa béèrè fẹ́tọ̀ wa? Ìdí tá a ṣe ń sọ pé ẹ jẹ́ ká tètè mú kí ẹ brother mi Ògúndáre. Ìdí tá a ṣe ń sọ pé ẹ jẹ́ ká push out more nísìn. Ẹ má yẹ ká dúró de pé Tinubu gbọ́dọ̀ wọ 2027 ká tó wá jáde. We are in 2025. The politicians are already preparing for 2027. We should also be preparing for 2025. Because I can bet my life by end of this year, you will start hearing all kind of politicians. So if they are politicking, let us also come out and ask for our self-determination. Nobody's fighting anybody. We are not fighting anybody. And I hope that message is clear. Once again, for those of you that have not seen me on Twitter for the last few hours, we were locked out for security reason.
But we've been able to resolve that, and we are now fully back again on Twitter. And we appreciate your patience. The Koiki Media have not tweeted since morning. Very unusual of him. I personally handle my Twitter. None of my staff has my access to Twitter. Mo kí Comrade Ṣọlá Kògbọ́dọ̀kú. Mo kí ní Kwara State. Akú afẹ́rakù sister Ọ̀tọ́pa. That beautiful girl was killed. But the young man said, "I did not kill her." But why did you chop her body to pieces? Is what we don't understand. Ìwọ kọ́ ló pa, but o lè fi àdá ṣá sí wẹ́wẹ́ láì ṣe ẹran. Mo kí ní Kogi, mo kí ní Okun. Akú ti Arótilé Tolúlọpẹ́ tí Buhari pa, ọmọ Fúlàní. Mo kí ní Ondo State. Mo kí lẹ́kìtì. Mo kí ní Ọ̀ṣun. A kú gbogbo rògbòdìyàn tó ń lọ níbẹ̀. Politics, politics ẹ̀ bàtàmàlà tí Davido tó fi cry out jáde lánàá, ó tún crying padà. Nigeria is not for us. Wọ́n náà ti wanted Zazu. Ó ní tó bá pa àwọn Nàìjíríà máa dàrú. Ṣé mo tó ń sọ ṣá? Nàìjíríà ò dàrú nígbà tó pa Mohbad. Mohbad was a Yoruba man that was killed right in Nigeria. Àti èrè justice fún Tolúlọpẹ́ Arótilé. Àyànwọlá Bámiṣé was, ẹ má kí n sọ yẹn, she was killed on the BRT. Let me just leave it like that. Ó ní ìyá, ó ní bàbá. Jumoke Oyeleke was shot dead by the police July 3rd, 2021. Pẹ̀lúmi was killed during the EndSARS in Oyigbo. Okay, kò kàn wá, ilẹ̀ Igbo ni. Okay, EndSARS in Lagos. The atrocity, the injustice will never end. We will never get peace of mind if we remain as one Nigeria. Stop being in doubt and remove your fear. If you are in doubt, you have a mental state in which your mind remains suspended between two or more contradictory propositions. Thank you so much for joining me tonight, and I pray that Baba will live to witness Yoruba as a country to raise the flag at the appropriate time. 2025 astrologically is a very, very strong year. We take advantage of it, we get to where we're going. We lose the advantage, it could be a disaster. It's entirely up to us. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation, no going back. My name is Olami Koiki, reporting for Koiki Media from Africa. Before we return back to Europe. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Remember to support and also follow us as much as you can. I'll kick in more tweets before I go to bed. So stay tuned. If you have not followed me on Twitter, maybe this is the time. Twitter is more updated than Instagram, Facebook, and YouTube. So ẹ darapọ̀ mọ́ wa, it's still the same one sentence. Koiki Media, Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí Aziz, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní America, mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada and European countries, and those of us in Africa, from Ghana to Sierra Leone to Togo, to every part of Africa, wherever you are. Stay safe and God bless us all.